Ẹ káàárọ̀. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Àjíǹde ara máa jẹ́, a ó rí bá ti ṣe, a ó rọ́nà gbígbà. Ilẹ̀ Yorùbá kò ní dàrú, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́, a ò ní rí wàhálà, a ò ní rí fìtínà. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń wọlé, ẹ bá bá pín fídíò yìí. Watch this valuable live stream video from beginning to the ending for more information and better understanding. Thanks. Ẹ jọ̀ọ́ tó lẹ́ẹ̀bà pín fídíò yìí kó lè rìn jìnnà. Tá bá ti ń wọlé ní ẹyọ kan èjì, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín fídíò yìí jáde, ẹ jẹ́ kó rìn jìnnà. Àṣírí Mufti ìlú Ìwó ti tú. Àṣírí Mufti ìlú Ìwó ó ti tú pátápátá. Ẹ rí i pé mo máa ń sọ lójoojúmọ́, èsì ni kí Mufti ìlú Ìwó kó má padà ṣẹ̀wọ̀n. Ẹ dì mọ́wọ́ sí. Èsì ni kí bàbá yìí má padà ṣẹ̀wọ̀n. Èsì ni kó má padà ṣẹ̀wọ̀n, nítorí wípé tí bàtà bá ti ń dún àdójú, ó ṣetán tó fẹ́ ya. Ẹ jẹ́ wọn bá wa tẹ love and like. Ẹ jọ̀ọ́, love and like. Ẹ máa bá wa tẹ love and like, love and like. Ẹ jọ̀ọ́ tìrọ náà bá ẹ máa bá wa tẹ love and like, love and like. Ẹ jẹ́ kí love and like kó dúnlẹ̀ kí wọ́n bá rí ètò yìí flag, nítorí wípé àwọn information tá a fẹ́ gbé jáde yìí, ó lágbára, ó wúwo bí irin. Ẹ jọ̀ọ́ tìrọ náà bá ẹ bá ṣe ń wọlé, ẹ máa bá wa pín ètò yìí jáde, ẹ máa bá wa pín lógúnlógún, ẹ bá wa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ à ń dúró dè yín kí ẹ wọlé. Ọ̀rọ̀ nípa ohun tó ń lọ nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ nípa ohun tó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí, nílẹ̀ Yorùbá tá a wà yìí, dẹ̀ láàrin àwọn àfáà, láàrin àwọn pastors, láàrin àwọn olóṣèlú, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. A gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí níbi fídíò yìí. Lèmi fi máa ń bẹ̀ wá wípé àwa tá a bá ti subscribe sórí channel, ẹ jẹ́ ká subscribe ká lè máa rí gbogbo ìgbà tó bá ti wà sórí live. Then àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, ẹ lè lórí ọ̀fẹ́ láti máa lọ wò wọ́n. Àwọn live stream ní, àwọn videos ní short ní, ẹ lè máa ráyè láti máa wò wọ́n, láti máa kàn comment. Then jọ tó náà bẹ̀, ẹ máa bá wa love and like, ẹ máa bá wa tẹ like button, like button, ẹ máa bá wa tẹ love and like. Ẹ dákun, ẹ jẹ́ kí love and like kó dùn lẹ́ jọ̀ọ́. Ẹ jẹ́ kó dùn lẹ́ jọ̀ọ́ tó lọ́wọ́ bá, ẹ jẹ́ kó dùn lẹ̀. Ẹ love and like 100%, ẹ máa bá wa tẹ love and like, ẹ máa bá wa tẹ, ẹ jẹ́ kó dùn lẹ̀ ká má bàa lè rí ètò yìí flag, nítorí pé information tá a fẹ́ gbé jáde yìí, á ó wúwo bí irin, ó wúwo ju irin lọ, ẹ ó wúwo ju irin lọ, kì í ṣàwàdà. Mo fi máa ń bẹ̀ wá wípé ká subscribe sórí channel, ká dẹ̀ tẹ notification bell. Yeah, I can see you, I can see you. I say hi to me, hi to you too. How are you? Afolabi Florence, how are you? Mrs. Afolabi or Sister Afolabi, I don't know which one is which. Afolabi Florence, ṣé ọmọge ni àbí màmá wa? Màmá wa náà gbogbo ẹ̀yin obìnrin jẹ́. Mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Ilé ayé wọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní tira. Ojú ti Mufti, ojú ti Mufti Olóyè Sunday Igboho. Ẹ kú oríire, ẹ oríire náà kalẹ̀. Àṣeyè ńlá mọ̀ ṣe àṣeyè lélẹ́pọ̀ ń ṣe lọ́lákan ń ṣepo ogun àjàyè lẹ́wọ̀n ẹja. Bẹ́ẹ̀ ni àmì àṣẹ ẹni ja àjàrẹ̀yàn jáwájú lọ iná lẹ́mọ̀ ìjà ẹni ṣubú dànù. Bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho, ọwọ́ ti tẹ Mufti. Èsì ni kí Mufti kó má padà ṣẹ̀wọ̀n. Ètò tó wà lẹ̀ fún wa ní àárọ̀ yìí, ẹ jẹ́ kí n máa láyé wa dáadáa ká lè mọ̀ wípé gbogbo ẹ̀ la gbọ́dọ̀ dúró fún.
Àkọ́kọ́, ibi tí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí dé, ibi tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá dé, ẹ̀yẹ má bínú, ibi tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá dé, kí ni èròǹgbà àwọn ọ̀dọ́ gangan? Kí ló wà lọ́kàn àwọn ọ̀dọ́? Ṣé àwọn ọ̀dọ́ support gbogbo tí wọ́n ń fojú wa rí yìí ni àbí wọ́n support ẹ̀? Pàápàá jùlọ, a rí i pé ètò ààbò mẹ́hẹ. Igun wo ni àwọn ọ̀dọ́ kọ sí? Ẹ rí i pé bàbá Mufti, olóyè Sunday Igboho ni bàbá yìí ń bá jà. Wọ́n fẹ́ gbé bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ Èké Ìgbòho, wọ́n fẹ́ gbé bàbá yìí ṣubú torí pé Mufti náà ti dá security network kalẹ̀. Ó lóun fẹ́ gbà mólóyè lọ́wọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ni ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra. Ó lóun fẹ́ kíjọba ó mú òun kí security network òun kan máa lò fún gbogbo Nàìjíríà. Ìyẹn bàbá Mufti. Ẹ̀ rí i pé bàbá Mufti kọ̀ọ̀kan yẹ̀ kéré, ó sì pẹ̀ kan tó máa tẹ́ sí. Èsì ni kí Mufti ìlú Ìwó kó máa kú sọ́gbà ẹ̀wọ̀n. Èsì ni kí Mufti ìlú Ìwó kó máa lù páńpẹ́ ìjọba. Ẹ rí i pé mò ń jáde ní gbogbo ìgbà, mò ń ké fún bàbá yìí, mò ń jáde ní gbogbo ìgbà, mò ń fa Mufti létí, mò ń san pàkọ́. Ìwọ ló fẹ́ rólóyè fín, ò lè rólóyè fín. Olóyè ò ní dẹ́ lóhùn, àwọn táwọn dẹ́ lóhùn náà nìyí. Bá Mufti, o ti wọ́ra ẹ̀ ńlẹ̀, á lé ẹwà sáré kábàkábà. Bẹ́ẹ̀ ni àgbàlagbà tó bá gbòǹdò wípé òun gbọ́dọ̀ bà ìran òun jẹ́, òun gbọ́dọ̀ balẹ̀ Yorùbá jẹ́, òun gbọ́dọ̀ bà ètò tó tá à ń tò ṣe, tá à ń tò nílẹ̀ Yorùbá, òun gbọ́dọ̀ bá jẹ́. Kíláàsì fúnru wọn, a máa san wọn fanú ni, a máa san wọn gbàjú ni. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé yín débẹ̀. Ẹ tẹ̀sí máa ṣe fún mi, ẹ jẹ́ kí n yẹ̀ wò náà o, torí pé máa hàn mí lè mọ̀.
Àwọn ọ̀dọ́ ti sọjí.
Yá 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 yá. Ẹ kí lè rò àwọn ọ̀dọ́? Kí ni àwọn ọ̀dọ́? Ẹ rí wípé gbígbé yìí pọ̀, ìyà yìí pọ̀, oúnjẹ ẹ ebi yìí pọ̀. Ẹ jẹ́ àgbọn táwọn ọ̀dọ́ sọ.
Orí wa ti pé. Donald Trump! Donald Trump! Come and rescue us! Donald Trump! We need you! In the end time come! Àṣemọ́! Àgbẹ̀rẹ̀ ìjìmọ́! Àgbowó mọ́! Ìyá ti tó dé! Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ̀bọ̀ dànù ni! Tinubu ti ṣẹ̀wọ́! Ṣèyí Mákindé ti kówó jẹ! Àwọn bọ́ọ̀sì padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ. Lọ àwọn ọ̀dọ́ ti sọjí, orí wa ti pé. Donald Trump! Donald Trump! Come and rescue us! Donald Trump! We need you! In the end time come! Àṣemọ́! Àgbẹ̀rẹ̀ ìjìmọ́! Àgbowó mọ́! Ìyá ti tó dé! Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ̀bọ̀ dànù ni! Tinubu ti ṣẹ̀wọ́! Ṣèyí Mákindé ti kówó jẹ! Àwọn bọ́ọ̀sì padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ. Lọ àwọn ọ̀dọ́ ti sọjí, orí wa ti pé. Donald Trump! Donald Trump! Come and rescue us! Donald Trump! We need you! In the end time come! Àṣemọ́! Àgbẹ̀rẹ̀ ìjìmọ́! Àgbowó mọ́! Ìyá ti tó dé! Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ̀bọ̀ dànù ni! Tinubu ti ṣẹ̀wọ́! Ṣèyí Mákindé ti kówó jẹ! Àwọn bọ́ọ̀sì padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ. Tinubu ti ṣẹ̀wọ́! Ṣèyí Mákindé ti kówó jẹ! Àwọn bọ́ọ̀sì padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ. Tinubu ti ṣẹ̀wọ́! Ṣèyí Mákindé ti kówó jẹ! Àwọn bọ́ọ̀sì padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ.
Yá, mo bẹ́ẹ̀ gbọ́hùn àwọn ọ̀dọ́ báyìí. Ẹ rí wípé ntọ́ wà nílẹ̀ kì í ṣe kékeré, ntọ́ wà nílẹ̀ ṣàwàdà. Ẹni tó bá ní òwú ọ̀tẹ́rù, ọwọ́ wọn bá tó fẹ́ fi taná ni ló mú dání látòkò. Ẹ dẹ̀ rí wípé fídíò yìí, orí bàbá Mufti ìlú Ìwó ńlọ dálé. Orí bàbá Mufti ìlú Ìwó. Èsì ni kí Mufti ìlú Ìwó kó má ṣẹ̀wọ̀n. Èsì ni kí Mufti ìlú Ìwó kó má fi aṣọ péńpé roko ọba. Ẹ̀rí páńké à ń ké. Ẹ wò ó sí pé àwọn ọ̀dọ́ ló jáde yẹn. Insecurity, insecurity. Ẹ jẹ́ ká yànnàná rẹ̀ kó yé wa dáadáa. Bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, mo ti gbọ́ àlẹ́jẹ́ lè wípé àwọn ń pín security vote fún gbogbo state, wípé owó ètò ààbò láti dáàbò bò wá, láti ra irinṣẹ́ tọ́tọ́, láti ra irinṣẹ́ tó yẹ.
Láti gba òṣìṣẹ́ mọ́ra, kí ètò ààbò kó nípọn, kí ètò ààbò kó múná dóko yánranyánrán, káàbò wà lórí gbogbo wa àwa abẹ̀mí, kí ààbò wà lórí àwọn dúkìá wa tí ń mí, àwọn dúkìá wa tí kì í mí, àwọn dúkìá ìjọba, ilẹ̀ ìjọba ní ilẹ̀ tiwa ní, kí ààbò wà lórí rẹ̀. Ilé tá à ń gbé ní káàbò wà lórí rẹ̀. Ìlòkèlódò wa, kí ààbò tó péye kó wà lórí ẹ̀. Ìjọ wa rí bẹ́ẹ̀? Ẹ rí i pé kò rí bẹ́ẹ̀. Ìdí nìyẹn o tí àwọn ọ̀dọ́ fi fárígá. Ṣé àwa sọ pé àwọn ọ̀dọ́ ọmọ tí wọ́n ṣe ní àbí báwo?
Tinubu ti ṣẹ̀wọ́, Ṣèyí Mákindé ti kówó jẹ, àwa boys padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ. Tinubu ti ṣẹ̀wọ́, Ṣèyí Mákindé ti kówó jẹ, àwa boys padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ. Tinubu ti ṣẹ̀wọ́, Ṣèyí Mákindé ti kówó jẹ, àwa boys padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ.
Ṣe gbọ́ èrò tó wà lọ́lọ́kàn àwọn ọ̀dọ́ báyìí? Ebi ń pa wá, ìyà ń jẹ wá, wọ́n tún ń gbé wa, wọ́n ń pa wá. Ẹ wàá rí i pé tẹbi yẹn, ẹ rí i pé tí ń mọ́ wa lára, ń mọ́ wa lára díẹ̀díẹ̀. Ariwo ò fi bẹ́ẹ̀ pọ̀ mọ́ bíi ti tẹ́lẹ̀. Ṣùgbọ́n gbà gbígbé ìwádé tí wọ́n ń gbé wa, tí wọ́n ń pa wá, tí wọ́n ń lù wá, tí wọ́n ń wọ ọgbà àlùmọ́ọ́nì wa, tí wọ́n ń kó lọ, gbogbo ẹ̀ wá kúnra wọn. Bàbá wa ààrẹ wọn ní aṣọ àlẹ́jẹ́ lè wí pé àwọn ọ̀jẹ́ state kankan lówó o, ipò owó ètò security láti dáàbò bò wá. Kọ́dà ibi tí ń gbọ́dé àlẹ́jẹ́ lè pé gómìnà tó bá láwọn fáwọn lówó kíkọ́ yọjú nípa ètò ààbò. Ibo ni wọ́n wá ná owó ètò ààbò sí? Gbogbo ilẹ̀ Yorùbá là ń sọ o. Ibo ni wọ́n ná owó ètò ààbò wa sí? Wọ́n ní kí wọ́n ra drone. Èmi ọmọ tí wọ́n ń pè bẹ́ẹ̀ bóyá tí wọ́n fi ya fọ́tò látọjú ọ̀run, fídíò ni tẹ́kun wọ́n lè rán lọ bí ó bá wù wọ́n láti lọ mọ find information. Yóò mọ wo gbogbo tó wà nílẹ̀, wọ́n mọ record ẹ̀, yóò mọ give information pa rẹ̀. Ẹ wà níyẹn sí báyìí. Ǹjẹ́ wọ́n rà á? Wọ́n ní kinní yẹn wọ́n gan-an. Wọ́n ní bàbá wa rẹ̀ Bọ́lá Ahmed Tinubu gbowó kalẹ̀ lóríṣiríṣi látàrí wípé kí àwọn state governors wa kán lè máa ra àwọn nǹkan yìí láti fi dáàbò bò wá, kán gbé ìgbésẹ̀ tọ́tọ́, kí wọ́n gbé ìgbésẹ̀ tó yẹ. Ẹ wà nìyẹn. Dẹ́ ọ̀rọ̀ bàbá Mufti ìlú wo ntọ́pọ̀ ló wú kalẹ̀ o, ń ló wú tàwọn ọ̀dọ́ yìí kalẹ̀, torí pé tí n bá lọ mú látọ̀dọ̀ àwọn ọ̀dọ́, fíìmù yìí ò ní nítumọ̀. Kí bàbá Mufti mọ̀ wípé òun ti forí fọ́lé agbọ́n, ó ti forí kólé oyin, dandan ní ká gbọ́n ta. Bí bàbá Mufti ìlú ọba múra, yóò fàṣọ péńpé roko ọba. Ẹ̀rí pa ń ké à ń ké kọ́mọ́fì rẹ̀ wó lóyè, olóyè ju Mufti ìlú wo lọ. Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ Eke Ìgbòho, ọ̀nà gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni ló fi ju Mufti ìlú wo lọ. Mélòó Mufti, mélòó lára rẹ̀? Mufti wá ń ṣe ìlara, ń ṣe ìlara olóyè, ń ṣe ìlara tọ́pọ̀ gẹ́rì bí fídíò yìí o. Ó gba àwọn ọ̀rọ̀ tó wá sọ kalẹ̀ yìí, èsì ni kí Mufti ìlú wo kó má ṣẹ̀wọ̀n, èsì ni kí Mufti ìlú wo kó má fàṣọ péńpé lóko ọba. Then ibi tá a wà lónìí yìí, ẹ rí wípé àwọn mélòó ló yẹ ká máa lè kó mọ́? Àwọn ọ̀dọ́ ìbẹ̀ tí ń pariwo sí yìí, tí wọ́n bá sa òkó ńlẹ̀, tí wọ́n sà tó kálukú gbé sínú bọ́kẹ́tì, tí wọ́n ń gbé rìn, àwọn wo ló yẹ kí wọ́n máa lè kó mọ́ tó orílẹ̀-èdè yóò fi tòrò? Ẹ gbọ́n bí fídíò yìí mo fi sọ yìí pé ibi mo ti lọ fa fídíò yìí wá, àwọn tí ó forí sọ pọ̀, àwọn tó máa forí sọ bí fídíò yìí pọ̀. Ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ mọ́, a gbọ́dọ̀ fọ ilẹ̀ Yorùbá mọ́. Ebi ó kúrò ńbẹ̀, number one. Gbígbé yìí ó kúrò ńbẹ̀. Àwọn èèyàn wa tí wọ́n gbé bò lórí lára wa, àwọn èèyàn wa tí wọ́n gbé, àwọn ọmọ kéékèèké rẹpẹtẹ, àwọn ìyàwó ilé tán jẹ́ tíṣà, tán jẹ́ principal tí wọ́n gbé, èyí tí wọ́n pa. Ẹ wo bílẹ̀ Yorùbá ṣe dà. Àwọn wo ló kó wa sínú wàhálà yìí? Àwọn wo ló kó wa sínú ìyọnu? Àwọn mélòó ló yẹ kí wọ́n lẹ́kọ̀ọ́ mọ́ nílẹ̀ Yorùbá? Ẹ jẹ́ kí n tó gbé yín débẹ̀. Àwọn mélòó ló yẹ kí wọ́n lẹ́kọ̀ọ́ mọ́? Torí ntọ́ wà nílẹ̀ yìí ṣe kékeré o. Ẹ má jẹ́ ká tara wa. Ntọ́ wà nílẹ̀ yìí kì í ṣe kékeré. Ẹ jẹ́ n gbé yín débẹ̀ náà.
Which are foundational problems we have in Nigeria, tí mo ti ń sọ fún wa from time immemorial, tẹ́yìn kan defend wọn. They had the religious and the political factions. Àwọn méjì.
Ẹ rí i pé mi lè ṣe kí n má ṣàlàyé kí ní ìṣòro tá a ní lórílẹ̀‐èdè yìí.
Látẹ̀yìnwá, tí a bá ń sọ, àwọn èèyàn mọ̀ jáyàn. Tá a bá ń sọ, wọ́n mọ̀ fẹ́gẹ̀, wọ́n mọ̀ halẹ̀. Àwọn olóṣèlú yìí, ọ̀tá ilẹ̀ Yorùbá yìí wọ́n jẹ́, ta orílẹ̀-èdè yìí wọ́n jẹ́. Àwọn àáfàá inú ẹ̀sìn Ìsìláàmù, àwọn pásítọ̀ nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nìtì, kò sí babaláwo ń bẹ̀. Ọ̀tá làwọn méjèèjì jẹ́ sórí ilẹ̀ tá a wà yìí. Ẹ rí bí fídíò yìí, ọ̀tá pọ́nbélé wọ́n jẹ́ sí wa. Dẹ àwọn olóṣèlú, ọ̀tá wọn jẹ́ sí wa. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n wá kàkà lẹ́yà mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ọ̀rẹ́ wa ló yẹ wọ́n jẹ́, ọ̀rẹ́ wa ńlọ yẹ kí wọ́n jẹ́. Ìjọ wa rí bẹ́ẹ̀? Ẹ wá rí i pé àpò oníkálukú lóníkálukú ń dù, àpò oníkálukú lóníkálukú ń sáré. Ọ̀nà tí owó fi dápò wọn, tí wọ́n máa rówó gbà lọ́wọ́ ìjọba, tí wọ́n máa rí contract gbà lọ́dọ̀ ìjọba, tí wọ́n máa rí mọ̀dàrú ṣe fún wa, tí wọ́n máa sapamọ́ sábẹ́ ìjọba, tí wọ́n máa sapamọ́ sábẹ́ ẹ̀sìn, ìnáwó wa ń tọ̀. Torí tí ó bá rí bẹ́ẹ̀ ni, kí láfà tó jẹ́ wípé bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ èké Ìgbòho gàgàgàgà pa ojúbà bàbá ẹni ṣubú dànù, ilẹ̀ yóò bò ní dagun mọ́ lọ́wọ́, àmì àṣẹ òun ò ní kó wa lẹ́rú. Kí láfà tó jẹ́ wípé àwọn àáfàá mùsùlùmí wá dìde, wọ́n dìde lọ́tún lọ́sì? Olóyè Sunday Ìgbòho ní màá ran state government lọ́wọ́, àwọn àgbà àwọn ọmọ tí wọ́n kó wá àtàwọn obìnrin tí wọ́n kó. Ìjọba federal wọn àlẹ́jẹ́lẹ̀ bá a ṣe ń gbọ́, wọn ní fún bàbá láṣẹ form security network. A lè gbà kọ́ dá dúró, afẹ́kọ̀ wà lábẹ́ ìjọba ni. Ó sì form ẹ̀, wọ́n sì gbà àwọn òṣìṣẹ́ sábẹ́, iṣẹ́ bẹ̀rẹ̀. Kí wá ló dé tí state government wà láò olóyè Sunday Igboho wọn lọ́nu gbó? Káwá wípé state government fún dìkan àbí kejì, ká wípé wọn wà láò olóyè Sunday Igboho. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò gẹ́gẹ́ bí onílàákàyè èèyàn, torí wípé èmi ètè lọ́rọ̀ táyì máa ń sọ o, ń gbọ́rọ̀ tiwọn, initiative tèmi wà fi kún, àwọn àjọ fi kọ́gbọ́n. Àwọn kan pariwo wípé kò yẹ kíjọba state allow olóyè kí wọ́n lọ. Àwọn kan pariwo pé ó yẹ kí wọ́n fún wọn láyè kí wọ́n lọ. Àwọn kan ní olóyè gangan sọ yẹ kó máa gbàṣẹ́ ní. Ẹ rí i pé mo gbé fídíò kan jáde lóru àná tí mo gbé alájà wá, alájà káwọlọ obìnrin tá ní kò yẹ kó lóyè ọgbàṣẹ́, ó yẹ kí wọ́n lọ. Àwọn náà tún wá rówó wípé ah, ó yẹ kí wọ́n gbàṣẹ́ o, tọ́ra bẹ́ẹ̀ ìjọba lẹ́wà. Kí ló dé tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Èké Ìgbòho tí wọn ò fi lè kálu forest fúnra wọn láì gbàṣẹ, wọ́n sì lọ kó wọn wá padà? Kí ló fà á tí wọ́n fi dúró ń dúró wípé ah, ìjọba àpapọ̀ mo gbọ́dọ̀ gbàṣẹ ń bẹ, ìjọba àpapọ̀ fún mi láṣẹ, ìyẹn federal? Àwọn ní fún bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Èké Ìgbòho lẹ́jẹ̀lẹ̀ bá ṣe ń gbọ́ kún wọn form security network tiwọn. Dẹ́yìn ìjọba state, kí ló dé tí wọn ọ̀rọ̀ fún bàbá láṣẹ pé kó lọ? Á rí i pé tá a bá gbé yẹ̀wò pẹ̀lú làákàyè, pẹ̀lú ọgbọ́n, ẹ má jẹ́ ká ti sọ̀rọ̀ lórí yẹn náà, ẹ jẹ́ ká pẹ́ǹdì ẹ̀, ẹ jẹ́ ká bẹ́ sórí ọ̀rọ̀ mufti. Ìgbésẹ̀ yìí ni mufti wá ń sọ̀rọ̀ lé lórí wípé tó bá jẹ́ pé bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Èké Ìgbòho ṣá, tí bàbá bá lóògùn tó dá wọn lójú, mufti ní sọ kése mi o, mufti wo ní sọ o, bàbá yẹyẹ yẹn ní sọ o, bàbá tí máa tu lórí bí ìṣèbẹ́ lórí mọ́mbàrí yẹn ló sọ kése mi o. Ẹ mọ̀ pé mi ò jẹ́ olóyè fi ọmọ olóyè lèmi, ṣùgbọ́n olóyè ọmọ mi, èmi mo lóyè, àwa ríra wa rí lójú. Dá ọmọ Nàìjíríà rere, ọmọ Yorùbá Nation rere lèmi, torí pé àwa ń wò wípé àti tó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kí ní bàbá lẹ́rù? Ṣẹlẹ̀ wa lánìí ọ̀fẹ́ tó ni, àbí mineral resource lápẹ́ òsì ń bẹ̀, àbí àbá àgbọ̀ra wáyé agbọ́ra wáyé, àbí àsọ wípé àní ètò tí a fi ń ṣèjọba, alẹ́ ètò tí a fi ń ṣèjọba. Wọ́n nígbà ayé Western, Northern and Eastern Region, Western Region, wọ́n làwọn lárí ìṣèjù. Kí lẹ́rù ń bà wá fún? Ẹ̀rù lè bà wá. Ọmọ Yorùbá wà digbidigbí, àwà ọpọlọ ń bẹ, ìmọ̀ ń bẹ, làákàyè ń bẹ, mi sùúrù wa àdẹ̀mọ́gbọ́n fi gbé nǹkan kalẹ̀, ìlà fi gbé tó Yorùbá Nation kalẹ̀ tí ò fi dógún. Ẹ wà nìyẹn, bàbá Mufti wa ń sọ̀rọ̀ wípé tó bá jẹ́ wípé bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣẹlá kan bá mi tẹlifọ̀n láì, wọ́n ti ń flag program yìí ń bí.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run bá ẹ máa bá mi tẹ love and like. Wọ́n ń flag ẹ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run bá ẹ máa bá mi tẹ love and like. Wọ́n ń flag program yẹn, fẹ́ kọ́ pa náà, wọ́n fẹ́ kó ìtọ́rọ̀ yẹn jáde. Ẹ jọ̀ọ́, love and like, ẹ jẹ́ kó dunlẹ̀ pé kí ló dé tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ tí a máa sọ pé àwọn lóògùn. Mufti ní sọ bẹ́ẹ̀ o. Ẹ òun lóògùn, òun máa fọwọ́ hàn bán, òun máa fọwọ́ ṣe báyìí, òun lè fọwọ́ péré. Mufti ní sọ bẹ́ẹ̀. Ìtayọ ààyè òun orí kẹ̀kẹ́ wípé tí wọ́n yẹ kó dólóyè lójú ni, kò yẹ kí wọ́n sọ fẹ́nì kankan, ó yẹ kí wọ́n kàn kan lúnú ìgbẹ́ ni, wọ́n sì lọ kó wọn wá, ká sì máa fọwọ́ gbá àwọn bandits pàkọ́, ká máa kó wọn, ká máa sùn, ká máa kó àwọn ọmọ wá, ká máa gbà wọn, ká máa gbá wọn dì, ká máa lù wọn, ká fi kó àwọn ọmọ wá, ká kó àwọn ọmọ wá. Mo wá gbọ́rọ̀ yẹn wípé bàbá yìí ò ṣe làákàyè. Mufti ìlú Ìwó kò ṣe làákàyè. Mufti ìlú Ìwó ọ̀gbọ́n, làákàyè kù díẹ̀ káàtó fún mufti ìlú Ìwó. Torí tó bá jẹ́ pé ẹni tó mọ ọ̀rọ̀ gbé kalẹ̀, tó ní làákàyè ọ̀rọ̀ ni, ṣètò ẹ̀kọ́ máa sọ nìyẹn. Ta ló ní orílẹ̀-èdè yìí? Ẹ rí i pé ìjọba federal ni. Ta ló ní state? Ìjọba state. Ta ló ní local? Ìjọba local. Ẹ jọ, kí làwọn bandits gbé dání? Ẹrù kẹ̀ǹkẹ̀, ìbọn tó le gidi, ìbọn tí a fi ń jẹ́ aeroplane ní ìsàwádà bá ń rí lórí Facebook. Tó bá jẹ́ páyè rẹ̀ bá gbà wá lórí platform tá a wà yìí ni, àbá máa gbé àwọn fíìmù tó le wá, tá a máa rí wípé ó yẹ ká ya, ó yẹ ká dá dúró, ó yẹ kó orílẹ̀-èdè yóò ti sú wa. Ṣùgbọ́n àwọn tó sowọ́ papọ̀, àgámà pé orílẹ̀-èdè yìí ti pín, àgámà pọ́lọ́n ti pín, ṣùgbọ́n wọ́n fagídí, wọ́n so wá papọ̀, ìní ń fa gbogbo ìnira tá à ń rí yìí. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Séèyàn kàn lè ṣàdédé gbébọn dání nílẹ̀ Yorùbá yìí? Ẹ rí i pé àwọn bandits gbébọn dání, àtòkè ọ̀yà gbogbo wọn ti wọlé, ságbára ìjọba ká wọn. Ṣé ìran Yorùbá lè gbé dání bẹ́ẹ̀? Ṣé ìran Ìgbò lè gbé dání? Ṣé ìran Middle Belt ló lè gbébọn dání báyìí kọ́mọ́ sẹ́wọ̀n, kọ́mọ́ di wàhálà gidi? Dẹ́ni jọ́sí tẹ́ lọ yaba bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho tẹ́ lọ yaba bàbá ńlé, ṣé wọ́n bàbá ńlé bàbá ni wọn ò bá bọ́ wọn ò bọ́ta? Ẹ wo ẹ̀sùn tẹ́ fi kan bàbá kó tó ìpọ́nà gbé bàbá borí. Mufti wá ṣẹnu pa bí ẹnu tàkúté, ọ̀lànà pàgà, ìwọ́n sọ wípé kò yẹ kó lóye ọgbàṣẹ, ó yẹ kó kànkan lu go forest bẹ́ẹ̀ ni sọ́tọ̀nà ẹ̀rí pé kọ́tọ̀nà. Dẹ́n kí ló dé tó jẹ́ wípé àwọn àáfàá yìí dúró ń dúró wípé ilẹ̀ Yorùbá ò ní tòrò? Kì í ṣe gbogbo wọn o, àwọn gúrùpù mufti. Kí ló dé tí wọ́n dúró ń dúró wípé àní kò ní sálàáfíà sẹ́? Àwọn tó sì fẹ́ràn wá lọ́wọ́ gangan, ẹ rí i pé wọ́n gbógun tì wọ́n. Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho, ọ̀pọ̀ bí ẹsẹ̀ ń dínà, bàbá tó ṣe sí àṣeyọrí kan, ẹ rí i pé mo gbé fídíò rẹ̀ jáde. Bàbá ni wọ́n mú àwọn ajínigbé tó wá sílùú Ìbàdàn yẹn, tí wọ́n gbé èèyàn mẹ́ta Ìbàdàn yẹn, tẹnẹgbọ́n Adélábù àbí nǹkan kan. Bàbá Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho, àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ bọ́ wọ́n ṣe tẹ̀ wọ́n. Ẹ rí i pé ògo ni f'Olúwa lókè ọ̀run. Adúpẹ́ lọ́wọ́ rẹ̀ Ọlọ́run. Ogun àjàyè lẹ́mọ̀jẹ̀ bàbá, àmì àṣẹ ẹ̀ní ṣubúdànù. Ẹ wá jẹ́ ká gbé yẹ̀wò. Kí ló dé? Kí ni mufti fẹ́ rí gbà níbi ìlara, níbi kéta tọwá dúró wípé Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho kò ní rí ṣe, tọwá dúró tí wàá ń ba bàbá yìí jẹ́, láì ṣe pé bàbá yìí mẹ́nu burúkú ẹ̀, láì ṣe pé bàbá yìí mẹ́nu bà ìjọ security rẹ̀, láì ṣe pé bàbá yìí gba iṣẹ́ mọ́ mufti lọ́wọ́? Jẹ́ kí n jẹ láyò yìí ṣe tiẹ̀ ń ṣe tèmi ní ojú ọ̀run sì tẹ̀yẹ fún láì fapá kanra. Kí wá lóde? Ẹ ra ṣe rẹ̀ bí fídíò yìí. Èsì ní kí mufti kọ́mọ sẹ́wọ̀n, èsì ní kí mufti wò ó kọ́mọ fàtọ́ pé pé roko ọba dẹ̀nà àwọn ìwúlò ẹ̀ka máa lẹ̀ lóko. Ṣẹ̀rẹ́ àwọn àfáà tó dúró ń do wípé káwọn ọ̀dàlẹ̀ Yorùbá rú, òkò lọ́yẹ wọ́n. Àwọn pásítọ̀ tí wọ́n dúró nídùú pé káwọn ọ̀dàlẹ̀ Yorùbá yìí rú, òkò lọ́yẹ wọ́n. Dẹ̀nà àwọn olóṣèlú tó dúró ń do wípé káwọn ọ̀dàlẹ̀ yìí rú, kí lọ́yẹ wọ́n? Òkò. Ẹ̀já tẹ̀síwájú.
Ọ̀rẹ́ ni wọ́n jọ ń bára wọn sùn lórí bẹ́ẹ̀dì kan náà ni to produce the suffering and our common problems, but kò tí ì yé ọ̀pọ̀ nù ni. Túndé Bákàrè ó sọ nǹkan kan years back, ó ní wípé Nàìjíríà ò lè ní ìlọsíwájú àfi tá a bá tó bẹ̀rẹ̀ sí ní lẹ òkúta mọ́ àwọn táwọn jẹ́ G.O, bishop àti pastor. Ah.
Ṣe gbọ́ bẹ́ẹ̀?
Pásítọ̀ ló sọ̀rọ̀ yẹn o. Àwọn ti ríran, wọ́n ti sọ sẹ́yìn kí pásítọ̀ ríran sí àwọn pásítọ̀ ẹgbẹ́ ara rẹ̀ wípé kórílẹ̀-èdè yìí ó tó lè tòrò, àfi káwọn gba òkú sára, àfi káwọn gba òkú sára, káwọn gba òkò, káwọn gba ẹgbà sára ìní orílẹ̀-èdè tó fi lè tòrò. Ẹ mọ̀ túmọ̀ rẹ̀ o. Ẹ jẹ́ ká tẹ̀ síwájú.
Wípé Nàìjíríà ò lè ní ìlọsíwájú àfi tá a bá tó bẹ̀rẹ̀ sí ní lẹ òkúta mọ́ àwọn táwọn jẹ́ G.O., bishop àti pastor. Àkọ́bí ara sí àròpé bóyá kò mọ ohun tó ń sọ. Now, about few
Lábẹ́ pásítọ̀, ẹ rí i pé the same group ni pásítọ̀ wà pẹ̀lú ìmáàmù mùsùlùmí, the same group ni pẹ̀lú babaláwo. But ẹ rí i pé àwọn babaláwo, ẹ jẹ́ ká gbé tiwọn sẹ́gbẹ̀ẹ́, àwọn ọ̀tayọ̀ ààyè. Ẹ lè gbọ́ wípé oníṣẹ̀ṣe kan wá ń dàbí kan rú, ká má fi tí ọ̀dà kọ oníṣẹ̀ṣe lọ́rùn. Ẹ dẹ̀ mọ̀ pé prógámù tèmi, mi ò kí ń parọ́, bọ́ bá ṣe rí lèmi máa sọ. Mùsùlùmí ni mí. Tó bá yẹ pé oníṣẹ̀ṣe bá ní mí sẹ́ni, mo fi sòjóró ni ìfi sòjóró. Ọ̀dà gbogbo yẹ̀bọ̀yẹ̀bọ̀ rédèrèdè tí ń bẹ lórílẹ̀‐èdè yìí, babaláwo mélòó tó jẹ́ oníṣẹ̀ṣe là ń sọ o? Babaláwo tó jẹ́ mùsùlùmí wà, babaláwo tó jẹ́ Kìrìsìtẹ́nì wà, babaláwo tó jẹ́ oníṣẹ̀ṣe pọ́nbélé wà. Ẹ̀mí ìlú lẹ ti gbọ́ pé wọ́n mú babaláwo oníṣẹ̀ṣe? Ó ní fídíò kan tí mo gbé jáde nígbà tí Àwùjalẹ̀ of Ìjẹ̀bú Òde tí wọ́n wájà, kọ́lọ́n kọ́ fọ̀rùn kẹ́ bàbá, kẹ́yìn bàbá ọmọ bàjẹ́. Mo wá sọ̀rọ̀ nípa àṣẹṣe. Àwọn oníṣẹ̀ṣe wa dá mi lóhùn wípé kí n gbá research, tí n bá dẹ̀ lè gbà á, kọ́ làwọn fún mi lẹ́bùn ńláńlá. Àwọn cases tí wọ́n máa ń ṣe láàgọ́ ọlọ́pàá yẹn, wọ́n gbá lágbájá mú, wọ́n gbá àfa báyìí, wọ́n gbá kinní mú, wọ́n rí nǹkan báyìí lọ́wọ́ rẹ̀, pé kí n gbá research dáadáa pé èwo ló pe rẹ̀ ní oníṣẹ̀ṣe gangan nu wọn, kí n gbé fídíò rẹ̀ jáde. Mo wá tì ní tí mo sọ yé yín. Àwọn oníṣẹ̀ṣe pè mí lórí prógámù yẹn, wọ́n tó mẹ́jọ. Kó ṣe táàmù kan náà, ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n pè mí o. Wọ́n wá ní prógámù tí mo ṣe yẹn wípé kí n yọ oníṣẹ̀ṣe kúrò mẹ́, pé ìwà rédèrèdè, ìwà rádaràda, àwọn ò lè ẹ̀ àlè bóníṣẹ̀ṣe ń bẹ̀. Mo wá láwọn wo ní à ń pò oníṣẹ̀ṣe ṣe bí babaláwo nínú rárá. Wọ́n lóníṣẹ̀ṣe wà lọ́tọ̀. Wọ́n ní babaláwo ọkọ́ṣẹ́ ni, oníṣègùn ọkọ́ṣẹ́ ni. So oníṣègùn, babaláwo, ó lè jẹ́ mùsùlùmí, ó lè jẹ́ Kìrìsìtẹ́nì, ó sì lè jẹ́ oníṣẹ̀ṣe. Ṣùgbọ́n kí wọ́n á gbá rìsáàtì dáadáa, ibi mo bá ti rí tá ti mú oníṣẹ̀ṣe gangan tó ní oníṣẹ̀ṣe lòun, èmi ò pé kò sí o, èmi ò pọ̀ wà o, ṣùgbọ́n mo ti rí. It's getting to 2 years since báyìí. Mo ń gbá research lórí ẹ̀ tí mo ń search oríṣiríṣi internet, oríṣiríṣi website, mo ń search pé kí n lè rí ẹni tí ó pè rẹ̀ wípé oníṣẹ̀ṣe lòun, tọ́wọ́ àwà burúkú tí wọ́n á kó àǹkọ̀fù sí lọ́wọ́. Wàláhì tí ìrìdì sí yìí mo fi ní ká gbọ́dọ̀ tí wọ́n sẹ́gbẹ̀ẹ́. Gbogbo research tí mò ń gbá, àáfàá mùsùlùmí, pásítọ̀ Kìrìsìtẹ́nì, àwọn méjèèjì tí mò ń rí nù. Ẹlòmíì wà lẹ́ni babaláwo lòun, tẹ bá bí pẹ́sìn wo ní ṣe, yóò ní mùsùlùmí, tẹ bá bí pẹ́sìn wo ní ṣe, yóò ní Kìrìsìtẹ́nì. Ọ̀kan méjèèjì wọn dárúkọ. Èmi ò wá tì rẹ́ nìkan ṣoṣo. Èmi ò pé kò sí o, ẹ má sì ní gbọ́ o, ṣùgbọ́n mi ò tí ì rí ẹ tó wá rí fídíò rẹ̀ ibi wọ́n ti gbá oníṣẹ̀ṣe tó lóníṣẹ̀ṣe lòun, bóyá wọ́n bá nǹkan kan lára ẹ̀ ní ẹ̀yà ara èèyàn ní ìkíní kan ni wọ́n bá lọ́wọ́ rẹ̀ ní. Ẹ dákun, send fídíò ẹ̀ sí mi kí n gbẹ̀bùn, torí tí ń wá sí ti lọ bí 2 years yìí dìdí sáàjì fún gbà míì tí mo wá irọ́ mi rí tọ́jọ́ ẹ wá nìyẹn. Sọ ẹ wá jẹ́ ká gbé yẹ̀wò, kí ló dé tí àáfàá mùsùlùmí àti àwọn pásítọ̀ yìí tí wọ́n dúró ń do pé àní nísìmílẹ̀ Yorùbá, tí wọ́n dúró ń do wípé ọkàn wò ní balẹ̀, àní fẹ̀dọ̀ lórí òróró, àní sùn ká fojú méjèèjì sùn? Bẹ́ẹ̀ bá wélé yìí lọ, wọn láfa mùsùlùmí, tẹ́ bá wá tọ̀ lọ, wọn láfa Kìrìsìtẹ́nì ni. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Kí ló yẹ kí wọ́n gbà sára àtolóṣèlú? Òkò òkú ló yẹ kí wọ́n gbà. Ẹ wo mufti ìlú wo, ẹ rántí rẹ bí fídíò yìí o. Ìtẹ̀yìn ọ̀bá ní tẹ́ bá rẹ́ni tó ní, kí ló yẹ ká ṣe? Ó yẹ ká wá ìmọ̀ kún mọ̀, ká wá agbára kún agbára. Tẹ́mi bá jọ́dẹ, tí mo bá jẹ́ ọdẹ ìbílẹ̀ àbí tí mo jẹ́ agbófinró kan, bóyá lábẹ́ ìjọba ni, mo wá gbọ́ pé nìkan ní agbára, agbára yìí, mo dẹ̀ rí i pé ẹnì yẹn lòún wúlò fún à, èmi náà sùn mẹ́ni yẹn. Olóyè Sunday Igboho, Ẹ kàlẹ́ bàbá, ń kí bàbá ní ìmọ̀ yín rí bolẹ̀ ti wá o. Wà èmi mọ̀ yín dáadáa, gbọ́n mọ̀ yín délé àkọ́kọ́ nìyí. Iṣẹ́ báyìí báyìí ní í ṣe, mo sì jó lótìtọ́. Ẹ network problem. Ẹ dákun, ẹ máa bá mi tẹ love and like. Wọ́n ń flag program yẹn, wọ́n ń flag. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi tẹ love and like tó lọ́wọ́ bá. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi comment sábẹ́ comment. Tí bá ti comment, ẹ̀ ń tẹ love and like, wọ́n ní rí flag, wọ́n ń flag program yẹn. Àwọn èèyàn máa ń sọ wípé ètò yìí wúwo, ó jurin lọ. Wọ́n lówó ọ̀tẹ́rù ẹnu ọ̀bá tí yóò fi dáná lè mú dání lóko. Tẹ́ bá fẹsẹ̀ kí sínú àpò tí wọ́n kì tí wọ́n kì, wọ́n lówó tẹ́rù tóyìnbó bá rẹ̀ rù, ọ̀run máa wọ̀ ọ́, òyìnbó máa làágùn. Ètò yìí ó wúwo ju ni lọ. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí là ń tú rẹ̀ ní wá àmì àṣẹ, torí pé ilẹ̀ Yorùbá la fẹ́ kó tòrò. Ẹ wo àárín yẹn, kí wàá lọ́fà tó jẹ́ wípé wọn ò dúró ń do wípé kárí mú mi kárí dọ̀fí lórí òróró, tó wá jẹ́ wípé àwọn tó bá dúró ń do wípé àwọn fẹ́ ran ìran wa lọ́wọ́, ilẹ̀ àwọn àfáà yóò takò, ilẹ̀ àwọn pásítọ̀ yóò takò. Dẹ́yìn tó lágbára nísìnyí, ọ̀dẹ ni mí. Mo dẹ̀ rí i pé Ọlọ́run fẹ́ nìkan lágbára tí bí màá lọ bá a ní ràn mí lọ́wọ́ ìní dalẹ̀ àdẹ̀jọ́ múlẹ̀ tí ọ̀bá dẹ̀ nídìí ilẹ̀ mímu náà ni kò sí tó lé ń bẹ̀. Inú agbára 10 tẹnìyẹn bá ní, tó bá fún mi lọ́kàn bí àbí méjì, èmi náà ń dọkùnrin nìyẹn. Tó yẹ kí n mólè Sunday Igboho lọ́tàá. Ẹ bá mi bí mufti ìlú wò ó, tó yẹ kó mólóyè lọ́tàá. Irin jurin lọ, irin wúwo jurin lọ. Bí irin bá kọrin nǹkan máa tẹ̀. Mufti ìlú wo, ó kéré sólóyè, ó kéré gan-an, ó kéré sí Ìgbòho. Ah, fáàtì là ń sọ fẹ́, ó kéré gan-an. Kò ń ṣe títóbi là ń sọ, kò ń ṣe pé èèyàn onígẹ̀ là ń sọ, kì í ṣe pé ó tóbi bàǹtù yìí là ń sọ, kó o tóbi kó má lè sáré yẹn kó là ń sọ. Ṣùgbọ́n rìn wúwo jurin lọ. Ìgbòho jù ẹ lọ ń gbogbo ọ̀nà, ó jù ẹ lọ ń gbogbo ọ̀nà, torí pé Ìgbòho kì í gbéraga, torí pé Ìgbòho máa ń tẹríba, torí pé Ìgbòho gbogbo èèyàn ló máa ń pọ́nlé, torí pé Ìgbòho ní sùúrù, torí pé Ìgbòho ó gbẹ́kẹ̀ lọ́lọ́run. Ìgbòho ṣà ó bàbá dá mi mi, Ìgbòho ṣà owó bàbá dá mi mi, ọbẹ̀ pọ̀n dísà ejò bàǹbàǹ, ó di fàmí fà ẹ̀ lọ́wọ́ ẹ̀ nílẹ̀ pọ̀n ló já mọ́. Ìgbòho ju ẹ lọ gbogbo ọ̀nà. Mufti wo, má lọ bẹ́ gìràgìrà níwájú Ìgbòho. Ìgbòho lè dẹ́ lóhùn. Owó ẹ, owó ẹ gan-an. Ẹni tí ó sẹ́ tí kò rò ẹ́, kò sọ̀rọ̀ ẹ láì dáa. Network tó ń ṣe ó ti mẹ́ ti pẹ́, kò ta sí ẹ. Kí ní lọ Nàìjíríà tí Ìgbòho ọmọ àbí tí o bá fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀? Ẹ̀mí èló la rí tó lóye ń ta sí yàn? Tó o bá tó lóye pé o tó lóye gan-an, olójú ẹ tó lóye ń dá lóhùn. Mi ìmọ̀ olóyè délé o, bọ̀ mo máa ń wọ̀ lórí program dáadáa. Mufti ń tayọ ayé ẹ̀, ó ń tayọ ayé. Wọ́n dẹ̀ máa gbẹ òkú sára tí wọ́n bá change ìgbé ayé wọn. Àwọn àáfàá yẹn, pásítọ̀ yẹn, olóṣèlú yẹn, wọ́n á gbẹ òkú sára gidi. Wọ́n á gbẹ òkú sára o. Correct, mo sọ fún wa yẹn, wọ́n á gbẹ òkú sára gidi.
Tá a bá tó bẹ̀rẹ̀ sí ní lẹ òkúta mọ́ àwọn táwọn jẹ́ G.O, bishop àti pastor, àkọ́bí ara sí àròpé bóyá kò mọ ohun tó ń sọ. Now, about few days ago, Rotimi Amaechi ó sọ the same thing pé àfi táwọn ọmọ Nàìjíríà bá bẹ̀rẹ̀ sí ní lẹ òkúta máwọn politicians.
Ṣàtúngbọ́ bẹ́ẹ̀, alẹ́ gbà padà gba òkú sára. Kò sọ́gbọ́n tẹ fẹ́ dá sí i, kò sọ́gbọ́n tẹ fẹ́ dá sí ẹ̀rọ ògùn ẹ̀ ṣe bí tẹ́ bá dé yìí, tó wá jẹ́ wípé ẹ̀mí tí nìkan, ẹ̀mí tí nìkan báyìí ńlọ́jọ́ yín lójú, tó jẹ́ wípé àlàáfíà tí nìkan ńlọ́jẹ́ yín lógún, kó jẹ́ wípé kébi ọmọ pa ẹ̀yin nìkan ńlọ́tẹ̀yìn lọ́rùn, kó jẹ́ wípé kínú ilé tí yín ó tòrò nìkan ńlọ́tẹ̀yìn lọ́rùn, Ẹ̀yin ń lo generator, ẹ̀ ń lo solar, ẹ̀ ń lo NEPA, èyí tó bá wà nù gbogbo ẹ̀ ní. Kó wá jẹ́ wípé inú òkun làwọn máa sùn, kó jẹ́ wípé àwọn ò ní rí títì rìn. Tẹ́yìn bá ń lọ, ọmọ ogun wájú, ọmọ ogun lẹ́yìn ni wọ́n tún jókòó ti inú mọ́tò. Ọwọ́ adìpáwò lè travel mọ́, àlè lọ bí ó wù wá, àlè lọ sínú oko lọ dáko. Láyé ijọ́ òun, wọ́n ń sunú oko tí wọ́n ń kó arére tẹ́lómi ó lu ọ̀sẹ̀ kan nú oko, kò sí ní tó máa ṣe. Wọ́n á túnú arére ṣe dáadáa, ejò lè wọ ọbẹ̀, wọ́n á ti fín gbogbo bẹ̀, àkekèé ò lè sí. Wọ́n á sunú oko, ìdájí wọ́n tún bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Tílẹ̀ bá tún ṣú, wọ́n á tún dáná, wọ́n á jẹun, wọ́n á wẹ̀, wọ́n á létí odò, wọ́n á wẹ̀. Ẹ̀wà nìyẹn. Wọ́n á tún sùn, ilẹ̀ á tún máa báṣẹ́ lọ. Tó ṣe é ṣe ń sìn báyìí, èèyàn mélòó ní dáko mọ́ báyìí? Ẹ rí i pé wọ́n ti lé wa kúrò lóko. Mọ́tẹ̀ fẹ́ kó yé wa, wọ́n mọ tí wọ́n ń ṣe, wọ́n mọ tí wọ́n ń ṣe. Wọ́n fẹ́ fi ebi pa wá nílẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ cancel oko dídá, wọ́n fẹ́ ká róko lọ mọ́ rárá. Ta ló lè lóko sí nú? Ẹ jẹ́ ká sọ tí ń jòjì tọrọ. Mo ní èèyàn bíi márùn-ún tí wọ́n ṣe mechanized farming, gbogbo wọn ti drop ẹ̀. Ní environment mo wà, mo mọ̀ èèyàn tó márùn-ún tó ń ṣe mechanized farming, àgbẹ̀ ọlọ́kọ́ ńlá gidi, tí wọ́n ń gba ọ̀pọ̀ èèyàn síṣẹ́, tí wọ́n ń gba ọ̀pọ̀ òṣìṣẹ́. Wọn ò lè dáko mọ́ torí wọn ó gbé wọn. Gbogbo bí wọ́n ti ń dáko ti digbó báyìí. Kò sẹ́ni tó lè lo kónú gbogbo wọn, kò sẹ́ni tó lè dáko mọ́. So wọ́n fẹ́ẹ́ febi pa wá. Wọ́n mọ tí wọ́n ń ṣe. Tí ebi bá pa wá gidi, ìgbà tí òṣèlú bá tún dé tẹ́ ń pín ₦1 2 yóò tún jọ wá lójú. Wọ́n mọ tí wọ́n ń ṣe fún wa. Bí wọ́n bá mọ tí wọ́n ń ṣe ni, àwọn àlejò wọ̀lú wa, wọ́n sì ń pa wá, wọ́n sì ń gbé wa, ìjọba sì ń fún wọn lówó. Mọ̀mọ́ rí kísà lọ́wọ́ ìjọba, mọ̀mọ́ rí kísà lọ́wọ́ ìjọba. Ìjọba sì ń fún wọn lówó, wọ́n ó gbé wa, wọ́n wá ń yọ owó wa bígbà wọ́n ń yọ owó àgbòléyà. La ilaha illallah Muhammadu. Orílẹ̀-èdè ti bàjẹ́, orílẹ̀-èdè ti bàjẹ́ pátápátá. Orílẹ̀-èdè yìí ti pín yìngìn, ó ti pín yìngìn bí ẹ̀kọ́ yẹn gan, bí àṣà àwọn onítíátà wọn ló pín yìngìn bí ẹ̀kọ́ yẹn gan. Ó ti bàjẹ́, ìrá ti ń kùn, èsì kan ní ti bò ó. Wọ́n wọnú orí ilẹ̀ wa wá nínú orílẹ̀-èdè wa, wọ́n sì ń gbé wa, wọ́n sì ń gbowó, wọ́n sì ń gbé wa, wọ́n sì ń lù wá, wọ́n sì ń gbé wa, wọ́n sì ń bá àwọn obìnrin wa sùn, wọ́n sì ń pa wọ́n, wọ́n sì ń gbé wa, wọ́n sì ń dú ọkùnrin, wọ́n sì ń gbowó. Àwọn tó bá fẹ́ jùlẹ̀ wọ́n jùlẹ̀, àwọn tó bá ní jùlẹ̀ wọ́n ń pa wọ́n. Abẹ́rẹ́ páyé gbàrọ̀. Ìjọba wàá rí nǹkan kan ṣe, ìjọba wàá rí nǹkan kan ṣe. Àwa wá ní gbogbo òfin tí wọ́n bá ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, ilẹ̀ Yorùbá ní ti ṣiṣẹ́. Wọn ò gbọ́dọ̀ réṣò láwọ̀ wa lásán báyìí, wọ́n mú wa kí láfèso ṣe. Wọn ò gbọ́dọ̀ rí abẹ lẹ́fùfù bíléèdì lọ́wọ́ wa, wọ́n ní kí láàfì ṣe àlà àtìmọ́lé. Wọn ò gbọ́dọ̀ rí àáké lọ́wọ́ wa, mímú ni. Àdá ò gbọ́dọ̀ mújú, àgbà àdá ò gbọ́dọ̀ jẹ́ tuntun. Wọn bá lọ́wọ́ ọ̀ràn Yorùbá, wọn mú ni pé kí ló fẹ́ fàdá ṣe tí ń loko. Sẹ́gbà bá mú yẹn fàdà, tí a mú yẹn fọ́bẹ, sẹ́yìn lè gbé ìbọn pàtó dání? Ìbá àwọn ọdẹ wa sẹ́yìn lè gbé dání tí wọ́n máa kì í kún tó yìn? Sẹ́yìn lè gbé dání? Ẹ̀ mọ́ tí wọ́n fojú wọn rí. Àwọn tí ń ṣiṣẹ́ rẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ̀ mọ́ bí ẹ ṣe mú wọn ni, ẹ̀ mọ́ iye ẹ̀wọ̀n tí wọ́n ń lọ ni, ẹ̀ mọ́ iye owó tí wọ́n fara gbá ni. Ṣé bẹ́ẹ̀ wọ́n mú wọn lókè ọ̀yà? Ṣé bá tókè ọ̀yà làwọn eléyìí gbà wọlé tí wọ́n gbé ìbọn tó orílẹ̀-èdè òní dání tí wọ́n sì fi yan? Wọ́n máa gbé wọn lórí Facebook. Ṣe ríran? Can you see? Ṣe ti rẹ́rù? Wọ́n wá ka ọ̀tá wéra, wọ́n kàwé ọrùn, wọ́n kàwé bàdí. Ìgbà míì bí àwọn bíi mẹ́rin ó rù ọ̀tá, ọ̀tá bíi chain, bíi bẹ́ẹ̀tì, àwọn bíi mẹ́rin ó rù tó gùn lọ́gbà, wọ́n wá sẹ́kùn, wọ́n á rù. Ẹni tó gbé bàdá ní ọmọ aṣọ yẹn wá gbé ṣe ríran? You can see. Wọ́n máa ṣe John Cena fún wa. Can you see? Can you see? Wọ́n máa fi hàn ìjọba federal, wọ́n máa fi hàn ìjọba state, wọ́n máa fi hàn ìjọba local, wọ́n máa fi hàn wálé ẹ̀kọ́ kan pé ṣe ríran, ẹ báralẹ̀ níta gbé wá báyìí kọjá bẹ́ẹ̀. Ẹrù tó jòwó ẹ lọ ó bàbá líra, ẹrù tó jòwó ẹ lọ ó bàbá líra. Ẹrù ńláńlá ni wọ́n gbé wá fún wa. Ṣe rí i? Kò wá sẹ́ni tí ó rí lórí Facebook. Kódà mufti gangan, ẹ gbọ́n bí fídíò yìí, mo fẹ́ tọ̀ lẹ́sẹsẹ kí wọ́n lọ kó àmọ̀bọ mufti lórí kórí ẹ̀yọ kọ̀ǹkọ̀ báyìí. Mufti ọ̀dàmọ̀ Yóò dá a mọ̀, ẹja máa tẹ̀ lọ kẹ́jẹ́kẹ́jẹ́, má jẹ́ ká fò. Wọ́n wá ń gbé ìbọn oríṣiríṣi hàn wá, ìbọn tí a fi ń jẹ́ aeroplane, tí a fi ń ba ship jẹ́, tí a fi ń ba machine gun jẹ́. Wọ́n wá kó wa láti máa fi pa wá bí ẹran. Wọ́n wá ń kó wa jọ, wọ́n wá so wá lókun, wọ́n wá ń gbó lọ́wọ́ bí ìgbà tí a fẹ́ tàgbó léyà. Ìjọba ò sì rí nǹkan kan ṣe lórí rẹ̀. Àwọn àfáà wèrè yẹn, àwọn pásítọ̀ wèrè yẹn, láwọn tí ọ̀gbádùn nu wọn, tọ́yẹ kí wọ́n fọ́n jáde ń bi wáàsí kan máa bá ìjọba sọ̀rọ̀, ká máa sọ tí ń jẹ́ kókó ọ̀rọ̀ fúnjọba. Àwa la gbé yín débẹ̀, ìyà gbọ́dọ̀ jẹ wá. Gbogbo wọn wá dojo. Mufti wá ṣe ìgẹ̀hẹ̀rìmọ̀ lásán, gbogbo tí ó fẹ́ fọ̀ ìjọba lòún sọ ọ̀dẹ̀. Ìyà ń jẹ gbogbo wa. Wọ́n ń bólè Sunday Igboho jà, ẹ̀rí póponú. Olóyè Sunday Igboho ló ń fẹ́ gba ìran rẹ̀ kalẹ̀. Àwọn tí wọ́n gbé kó wọ́n gbà wọ́n kalẹ̀. Mufti wa ń ba ajá òun lọ́tà. Sẹ́rí pọ́dẹ̀ ni, sẹ́rí pé ọ̀dẹ̀ mufti. Àwọn àfáà tó jáde kan, sẹ́rí pọ́dẹ̀ ni wọ́n. Àwọn àfáà, ẹ̀rí pé mo gbá àwọn àfáà kan wá, obìnrin, ọkùnrin, ẹ̀rí pé ẹgbọ́rọ̀ tí a ń sọ lẹ́nu, tí a ń kó fún mufti burúkú. Gbogbo àwọn àfáà wèrè tó ń jáde tí a ń kó fún wọn. Mi ní gbèsè wá fún yín. Ìta rẹ̀ kọ̀ọ̀kan ń bẹ̀ tá a mọ̀ ti ń lọ lórílẹ̀‐èdè yìí, tá a mọ̀ ti ń lọ lẹ́yìn Yorùbá lè mímọ̀ gbé wá fún yín, tá a dẹ̀ máa mọ ọ̀nà àbáyọ, tá a dẹ̀ máa fojú àwọn òṣìkà hàn, tá a máa fojú àwọn tó jẹ́ rere hàn. Ètò yìí kọjá bẹ́ẹ̀, ó wúwo ju ni lọ. Ẹ wàá rí yẹn, ẹ jẹ́ ká tẹ̀ síwájú.
Tó rọ́nà lọ, kò dẹ̀ tún parọ́. Kí ni ìdí ẹ̀ tí mo tún ṣe ń sọ eléyìí ni wípé mi ì mọ iye ẹ̀yin tẹ́ ẹ ti rí rárá pé ṣé níjọba Ṣèyí Mákindé ni wọ́n tún lọ ń fi wọ́n bẹ̀, ṣùgbọ́n wọ́n jí àwọn ọmọ kó, wọ́n gbé bàbá, wọ́n gbé ìyá. Ìjọba Ṣèyí Mákindé wọ́n ń gbé rice lọ fún àwọn tó sọ ẹbí wọn nù sínú.
Ọlọ́run kó wa yọ, Ọlọ́run á kó wa yọ. Ẹ pàgbọ́ ń fì ní kò ní já. Ọlọ́run kó wa yọ nù rẹ̀. Lèmi fi ń sọ wípé kí á hùwà rere kalẹ̀, torí wípé bóni ṣe rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀. Ẹ̀ ń tẹ́ lágbára lónìí, tí agbára ń bẹ lọ́wọ́ yín, ṣe lágbára lánàá? Ẹlòmíì ò rò kàn láyé rẹ̀ pé ó lè di gómìnà. Ẹlòmíì ò rò kàn láyé rẹ̀ pé ó lè di gómìnà. Oríyọmí Hamzat, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní gbogbo ohun táwọn ń ṣe bọ̀ látẹ̀yìn ní tó wúnú àwọn làwọn kàn ń ṣe bọ̀. Àwọn ò ní láníyàn rí láyé, àwọn ò sì rórí pé àwọn gangan ó gbégbá àpótí gómìnà, tàbí pé wọ́n ó pe àwọn wípé wá jẹ gómìnà. Páwọn ò rórí láyé àwọn, àwọn ò sì ní plan fún, kọ́dà àwọn ò ní plan lọ́bẹ̀. Ọ̀rọ̀ ń bọ̀ lórí Oríyọmí lọ́tọ̀. Oríyọmí ni ó ṣe gómìnà pínlẹ̀ Ọ̀yọ́. Oríyọmí ni ó di gómìnà by the grace of God. Mo rá àwọn àpẹẹrẹ, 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 àpẹẹrẹ. Mi ì support Oríyọmí, mi ìgbà tiẹ̀ o. Kó má lọ máa yọjú pé òun rẹni tó support òun o. Èmi ò ṣòṣèlú o. Kó má lọ máa yọjú o. Ẹ̀ ń tẹ́ ẹ jẹ́ supporters, ẹ jẹ́ kó rí yín pé o. Ní tí mò ń sọ kẹ́ mọ́ àlẹ́ òkú bá mo ń side yín o, mi ń side yín o. Ìwà Oríyọmí máa fi ṣe fídíò fún un, ó dẹ̀ máa gbádùn mi tó. Ìwà Oríyọmí máa fi ṣe fídíò fún un bọ́. Ó ní tí mo rí, Oríyọmí ló máa wọlé, àfi tí wọ́n bá sọ̀jọ́rọ́ lókù. Oríyọmí ló máa rule Ọ̀yọ́ State. Òun ló máa rule, òun ló máa rule by the grace of God. Ẹ wà nìyẹn, ẹ rí i pé Oríyọmí sọ, ó ní pé òun ò tiẹ̀ ro kàn láyé òun rí gómìnà, sóun ṣiṣẹ́ tọ̀ ni, sóun ro kan rẹ̀ rí ni. Ẹ wà nìyẹn ni mo fi wá ń sọ fún àwọn tó wà ńbẹ̀ lónìí yìí wípé ẹ ronú ọ̀la, torí pé lánàá ẹ nígbàgbọ́ pé ẹ lè débẹ̀. Ẹlòmíì gan, bóyá bàbá ẹ̀ ló ń ṣòṣèlú, bóyá influence bàbá, influence mọ̀mọ́, bóyá influence ará àdúgbò wọn kan ní ẹ fi fà á sílẹ̀. Orí fà mú àbí kò rí fà ìfà ní ẹnìkan ṣiṣẹ́ kalẹ̀ rẹpẹtẹ, ìgbà wa kú tán, wọn wá má kọ̀bí rẹ̀ sákọ̀bí rẹ̀ tí ì ṣiṣẹ́ yẹn. Ẹgbọ́n tí mò ń sọ, ayé yàn, ká fi ṣàkàwé, ká pé bàbá wa Akin Ládòkè Akíntọ́lá, kọ́lọ̀ nǹkan fọ̀rùn kẹ́ bàbá. Ẹ wo iṣẹ́ ribiribiribiribi tí wọ́n ní bàbá yẹn ṣe ká tó bírù mi yìí, tírù mi gan gbọ́njúmọ̀ dáadáa.
Àwọn bàbá yẹn ti sinlẹ̀ Yorùbá, sinlẹ̀ Yorùbá, sinlẹ̀ Yorùbá, tí wọ́n jẹ̀yà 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 lórí ẹ̀. Irú àwọn bàbá yẹn wọ́n kú tán, ṣe àmọ́ pàkọ́bí wọn sórí ire ńlẹ̀ Yorùbá? Àkọ́bí irú wọn sórí ire, kódà bàbá ya ọ̀lẹ torí rẹ̀ kú, wọ́n fi sípò ńlá. Ìlẹ́ àkọ́bí ya ọ̀lẹ, má sì mí gbọ́ o, ẹ má sì mí gbọ́ o, èmi ò mà kọ́ bí wọn o. Ìpín wọn yọ̀lẹ o, ìpín ẹyà lágbára bọ̀, mo fi ń ṣe àkàwé. Kápẹ́ ni tí ó yà sí ẹ̀kọ́ kò yà sí nǹkan kan, nǹkan hùwà pátákàkiri ká ní àsọ̀tẹ̀ là ń lò àlẹ́jẹ́lẹ̀. Ibi tó orílẹ̀-èdè yìí dé, tílẹ̀ Yorùbá yìí dé, irú ọkọ bí ẹni yẹn wọ́n yìí tún lè fi jẹ gómìnà pé ah, bàbá rẹ̀ ti ṣe takuntakun, bàbá rẹ̀ ti ṣe ńlá kalẹ̀, wọ́n wàá rí fà, wọ́n wàá fi síbẹ̀. Tẹ́ bá dán 10 ru rẹ̀ wò, ẹyọ kan ní ó pass àbí méjì, ẹyọ kan ló máa pass. Kò ń ṣe pàǹṣẹ́ pé kò ń ṣe pàǹṣẹ́ àdúrà yìí tí ń lọ ìlà fi ń sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹni tí ò léèyàn tó ṣe é rí, tó jẹ́ pé bí ṣe ń ṣe tá à ń gbọ́ àwọn olóṣèlú, olóṣèlú yìí ọ̀dà, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa, tó náà wà lára wọn tí ń bú wọn. Tí ọ̀wá ro kankan pé Ọ̀yọ́ ń pè ẹ́, Ọ̀yọ́ ọbọ ní ń pè òun, ẹ̀rì kọ́kọ́ ronú sí lọ gbáà táwọn èèyàn ń pé má ṣe o, ṣe o. Oríyọmí gun ó ronú lọ pé sóun wẹ àwúre ni. Tọ́ba lọ́sẹ̀ àwúre kan tí wọ́n ń gbà ẹ̀ máa gbé àbọ̀sẹ̀ ló ṣiṣẹ́ ni, sọ́sẹ̀ lè ṣiṣẹ́ irú rẹ̀ táwọn èèyàn pọ̀ tí ń du gómìnà. Inú ẹgbẹ́ tí wọ́n ti pè é yẹn gangan, bọ́yá ẹgbẹ̀rún èèyàn ló ti dúró tí wọ́n ń du gómìnà. Èmi ọmọ bá nìyẹn ṣe rí o, mo kàn sọ̀rọ̀ ni o, ẹ má sì ní gbọ́ mi sọ lóṣèlú o, èmi máa ń pa wọn o, mo kàn sọ àlẹ́jẹ́ lè. Tó wá di wípé ẹni tó jókòó lẹ̀ rẹ̀ jẹ́jẹ́ nú ọ́fíìsì kò tún dá mọ́ wọn, òkè ló tún wà. Èmi máa rí iléeṣẹ́ rẹ̀ lórí móhùnmáwòrán, kò tún wá dá mọ́ wọn, orí òkè ló tún lọ wà. Wọ́n wá tó tẹ̀ tó débẹ̀, wọ́n kan géètì, wọ́n sílẹ̀kùn fún wọn sálẹ̀, ọ̀gá ńkọ́, ọ̀gá òsì sálẹ̀, òkè wọn wà o. Wọ́n sì tún wá ń gòkè lọ bọ́gà. Wọ́n ẹ̀sẹ̀ wá ń sọ fún pé àwọn fẹ́ kó jẹ gómìnà, wọ́n ń pòun òrò. Ọ̀dà kéèyàn máa wùwáre o, ọ̀dà kéèyàn máa wùwáre. Tí Oríyọmí bá jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ lálàáfíà, yóò túbà, yóò tùsẹ̀. Bàbá yìí ti gbé gbígbóná wò, ó ti gbé tútù wò. Mi ò kàńpé fún o, mi ò mọ̀ o, kó dẹ̀ máa yọ̀ pé mò ń sọ̀rọ̀ kan o, ọ̀rọ̀ kan ń fẹ́fọ̀ rẹ̀ ni. Ọ̀rọ̀ tún lè yọ tí màá lẹ̀ ń gi lórí tẹ́mi kíá ni. Ọ̀rọ̀ tún lè alẹ́ bá débi tátùmọ̀ sọ̀rọ̀ àwọn gbájú bí lẹ́fọ̀ ọ̀rọ̀ ṣe lọ ni mo ṣe ń gbé lọ yẹn. Dẹ́ẹ̀wù ọ̀nà tí wọ́n gbà pé Oríyọmí, mo tún wá ń gbọ́ wípé aṣọ tó ń kálukú wọ̀ ní ìmọ̀ bóyá tó bóyá rọ́ ni o, àlẹ́jẹ́ lè mo fi ń sọ o, pé ó ń kálukú nínú aṣọ fún rẹ̀, ìyẹn singlet yellow tẹ́ ń wọ̀ yẹn. Torí tí ẹ̀gá mo ní singlet yellow kan ní òjá máa wọ̀ dáadáa mọ́, kọ́ má lè lọ́rọ̀ ìkú bá sọ̀pọ́tọ̀ òun lè lèmi mi ṣe sọ̀pọ́tà Oríyọmí o, mi mọ̀ rí o, mi mọ̀ Oríyọmí rí o. N tó ń ṣẹlẹ̀ mo fi ń sọ̀rọ̀. Torí tí ẹ̀ ló jẹ́ wọ yellow yẹn mọ́, bìkọ́ bọ́rọ̀ ṣe kàn sí yìí, tẹ bá rí yellow yẹn lọ́rùn mi, yellow yẹn mo fi kọ́ yìí o, mo fi kọ́ yìí, ẹ jẹ́ ń re ń bí. Torí tí ẹ̀ ní òfin jẹ́ mọ́ wọ́ mọ́, kọ́ má dàbí ẹni pé tọ́rọ̀ bá kàn àbí ó kàǹpé fún mi, mo Oríyọmí rí o, mi mo Oríyọmí rí rárá o. Ṣùgbọ́n àwọn nǹkan dáadáa dáadáa tó ti ṣe lèmi ń rí. Àwọn nǹkan rere rere, ìgbésẹ̀ rere tí bàbá yìí ti ń gbé bọ̀ látẹ̀yìn ilé mi ń wò, torí mo follow Oríyọmí gan, mo follow Oríyọmí gan, mo follow ẹ̀ gan as back as 3 years ago àbí 4 years ago gan àbí 5, mo ti follow ẹ̀ gan, tí mo ti ń follow ẹ̀ gan, mo máa wo program bàbá yẹn gan. Bàbá yẹn ò jí sòro. Then mo tún wá credit ẹ̀ fún nǹkan kan olóṣèlú ò lè ṣe. Oríyọmí ò kì í ṣe olóṣèlú. Ó fẹ́ du gómìnà, ó tún wá bọ́ sórí iléeṣẹ́ rédíò tó wá ń sòótọ́. Oríyọmí ọmọ jẹ́ ń pè lóṣèlú, ọmọrọ́pàá Oríyọmí, ẹ̀yin fásitì rẹ̀ má bínú o. Wàhálà Oríyọmí ọmọrọ́pàá, ọmọrọ́pàá yíṣu wa bí bá ń sọ̀rọ̀ gbogbo ẹ mọ̀ pé bábá tó ti pẹ́ mi òṣèlú ni, gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ yẹn kò yẹ kó máa sòótọ́.
Gbogbo bó ṣe máa ń gbérò kalẹ̀, bó ṣe máa ń gbérò kalẹ̀ yẹn, kò yẹ kó Oríyọmí máa sòótọ́ rárá. Lọ́gbà àwọn tó ti pẹ́ mi òṣèlú ni, yóò máa bí èsì máa pẹ́, yóò máa pẹ́, yóò máa fi rọ́kù, yóò máa pẹ́ fi rọ́pò àtẹ̀, yóò sọ̀rọ̀ wọn bá yóò bu ọ̀pọ̀lọpọ̀ lé lórí. Kò mọ́ ṣe bí bá wá ń sọ̀rọ̀ bọ́kàn rẹ̀ ṣe rí lòó ti ń gbọ́rọ̀ kalẹ̀. Ẹni tí ọ̀bá wa máa wọ́ máa gbà sọ́kùnrin yóò sì wọlé, yóò wọlé. Òótọ́ la ní ìdí lórílẹ̀‐èdè yìí, òtítọ́ ló sọnù, òtítọ́ ló sọnù. Dẹ́ ẹ wò ọ̀nà tí wọ́n gbà pé ẹ wò ọ̀nà tí wọ́n fi ń ṣètò láàrin òṣèlú tí wọ́n ní ń ṣe yẹn. Irú òṣèlú yẹn là ń wá lórílẹ̀‐èdè yìí tá a rí. Kọ́lá wọn jẹ́ kí wọ́n pọ̀ bẹ́ẹ̀. Tá a bá ríru tí wọ́n pọ̀, àsoríire àwọn ọmọ Yorùbá, àsoríire. Ó jẹ gbèsè kó tó di gómìnà. Nísìnyí ọ̀nà tí ń rìn lọ yẹn, tí Oríyọmí bá wọlé tán, kò ní jẹ gbèsè kankan débẹ̀. Oríyọmí ò ní jẹ gbèsè kankan o. Bẹ́ẹ̀ mi ṣe ń wo prógámù wọn yẹn o, bóyá èyí tí wọ́n ń bẹ lábẹ́lẹ̀, bóyá wọ́n ń dẹrù lé lórí, tèmi ọ̀mọ́ o. But ọ̀nà tèmi ń gbà wò wọ́n yẹn, wọn ò fẹ́ kí gómìnà ó rẹrù débi inú ọ́fíìsì. Wọn ò fẹ́ kó fa portfolio gan dání kò ń yáwó. Wọn ò fẹ́ kó fa portfolio dání wípé òun ta dúkìá kan, òun ta kejì kóun tó di gómìnà. Ní tí mò ń sọ, ẹ jẹ́ kó yé wa. Ọ̀nà tí wọ́n ń bórí Yọmí rìn, wọn ò fẹ́ kórí Yọmí ó jẹ gbèsè rárá, kó má jẹ anybody ńkọ́ bọ̀, kó sì má ta dúkìá, kó sì má yàwó báǹkì. Wọ́n ń flag program, ẹ̀jẹ̀ máa bá mi tẹ lọ́ba like ẹjọ́. Wọ́n ń flag program yìí, wọ́n ń flag ẹ̀. Ẹ jẹ́ bá mi tẹ love and like. Wọ́n ń flag program mi, wọ́n ń flag ẹ̀. Ẹ máa bá mi tẹ love and like, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bá mi tẹ love and like. Wọ́n ń flag program ẹ, comment, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bá mi tẹ love and like. Kí mo fẹ́ fà ni wípé mo kàn yàdó Oríyọmí yẹn ni o, spirit ló kàn gbé mi yabẹ̀. Wọ́n á fẹ́ kí Oríyọmí ó jẹ gbèsè rárá. Wọ́n á fẹ́ kó jẹ gbèsè, kó ní gbèsè kankan lọ́rùn, kó jẹ anybody lówó, kó jẹjọ kan lówó, kó jẹ gbé lówó. Wọn ò fẹ́ kó jẹ gbèsè kankan tí ó fi di gómìnà. Tọ́bọ̀ wá di gómìnà tán tí ó sì dá, kó wá sọ fún wa pé òun ò ní rí ìjọba ṣe, á lù á fẹ́ pa. Ẹ̀yin olólùfẹ́ rẹ̀ máa gbọ́ o, á wàá yọgi tì í ni. Mo sì mọ̀ pé òun náà ò ní ṣe bẹ́ẹ̀, kò ní ṣe bẹ́ẹ̀, torí wípé tíyàn bá jẹ gbèsè ní kó bá wa kún ó tó di ààrẹ. Ẹ wo owó tí bàbá ná, ààrẹ Tinubu, ẹ wo owó tó ná: 100 million this garage, 500 million other garage, 700 million other garage. Sí bàbá ò ní pawó ń padà ní? Ṣé wọn ò ní pawó padà ní? Ṣé wọ́n bùn wá lówó ni? Ẹ rí i pé bàbá yẹn ní sense. Gbogbo àwọn gáràjì tí ọmọ ìjà fẹ́po pépo wọn, wọ́n wá fún wọn 50 million, 10 million, 5 million, wọ́n wá ń pín mọ́ra lọ́wọ́. Ha, òṣèlú dùn, òṣèlú dùn, ń wọlé tà ìwọlé fowó kún epo ni. Ìyá wèrè, owó rẹ̀ á san, á sì tún san dì sí ni. Gbogbo owó táwọn tó yẹ àwọn gáràjì tó fún lówó, wọ́n ti fowó rìn epo tán, owó ara wọn ló kù tẹ́ fi epo báyìí. Ṣùgbọ́n tó bá yẹ pé bàbá ò jẹ gbèsè wọbẹ̀, wọ́n rí security ṣe dáadáa. Bàbá ń sanwó jọ, bàbá ń sanwó tí wọ́n jọ, wọ́n tún ń fáwọn state lówó. Bóòlù àwọn òsì wá ní jẹ̀yà.
50 million, 10 million, 50 million tẹ́ ń pín fáwọn gáràjì gáràjì àtọlọ́kadà àti márúwá àtàwọn mọ́tò, gbogbo gáràjì tẹ́ ń pín káàkiri. Wọ́n dẹ̀ ní bàbá yóò fail anybody. Tí bàbá promise pé 50 million gáràjì, wọ́n ní 50 million cash bàbá ń kó wá. Kò sẹ́ni tó complain pé bàbá sàdéhùn òmùsẹ̀. Ìyá ààrẹ Tinubu, ìyá rẹ̀ là ń jẹ yìí, ìyá rẹ̀ là ń jẹ yìí. Àwọn tó yẹ kó jáde kó jà fún tẹbi, wọn ò lè jáde. Ẹni ó bá jáde ọjọ́ ìyá láyàyà. Gáràjì wo ni ó jáde ní pépó wọn tó gba 50 million nínú gáràjì tí wọ́n ti pín mọ́ra wọn lọ́wọ́? Owó tí ò tó nọ́ngbà wọn pín tán láàrin ọ̀sẹ̀ kan. Ẹ wo gbàtà tí ń repo 2,000, 1,000 bọ̀ wá sí. Bàbá ò ti pa owó ìlọ́po ìlọ́po, sówó máa tó lówó sí òní jèrè lórí ẹ̀. Bá a ṣe ń ṣe ìjọba yìí lórílẹ̀‐èdè yìí kò lè fẹ́ fún àwa mẹ̀kúnnù, àfi tí wọ́n bá lè gbé gba bí wọ́n ṣe gbóríyọmí wọlé, bí wọ́n ṣe ń process Oríyọmí yẹn, ká pé bẹ́ẹ̀ wọ́n ń process àwọn gómìnà, ààrẹ, kì bá rọrùn. Ẹ wòye owó tàtìkù ti ń ná bọ̀ wá, ẹ wòye owó títí ń ná bọ̀ wá tí ò wọlé, ẹ wo títí ń ná bọ̀ wá. Kí Àtìkù wá wọlé, á jẹ ìyálà ìyá ní orílẹ̀-èdè yìí. Ẹ wo owó tí Àtìkù ti ná tọ́sọ̀fẹ́ di ààrẹ ń túláàsì by fire by force. Tí Àtìkù bá wọlé, á jẹ. Tí ààrẹ Bọ́lá bẹ̀ Tinubu yìí yóò tún jẹ́ ọmọ ọmọ ni, á jẹ yálà yáyà, torí pé gbogbo owó ní ọ̀sàjọ. Owó tó ti ná pọ̀, kò lè padà mọ́ pé wọn ọ̀nà mọ́ yóò máa ná lọ náà ní títí tí è wọlé. Àbí òye yín ni? Ẹ jẹ́ ká fìyẹn kalẹ̀ jàre, ẹ jẹ́ ká bọ́ sọ́dọ̀ mufti. Mufti ọ̀jẹ̀gba yóò máa jẹgba jẹgba jẹjẹ tó jẹ ní to God Almighty.
Terrorism, ẹ̀yin ẹ̀jẹ̀, nítorí Ọlọ́run, báwo ló ṣe jọra? Because tẹ́lẹ̀ ẹ̀yin kan ní ẹ wọ́n fẹ́ pèsè ẹni elépè ní ẹni kíníkan kíníkan. Ẹ dúró ná, ṣé àwọn tí wọ́n kó àwọn ọmọ wọn sí, ṣé àdúrà náà máa ṣe fún ìjọba Ṣèyí Mákindé àti ìjọba Tinubu?
Bẹ́ẹ̀ ni.
Mo béèrè ni.
Àdúrà wọn mọ̀ sí.
Ṣé àdúrà lẹ́ ń ṣe fáwọn pásítọ̀ tí ó sọ̀rọ̀ sókè sí?
Tọ́.
Ṣé ti rí wípé ìdí ẹ̀ tẹ́ ṣe ń bú mi pé mò ń ṣe pè ni wípé ẹ̀yin fúnra yín ò ní ẹ̀rí ọkàn, wàhálà yín ò dẹ̀ tí kàn yín gbà yẹn, ó ti wá kàn yín ju bó ṣe yẹ lọ́sìn. Ẹ wá wá in support of ìpè yẹn because you refuse to understand that ogun ló ń ṣe ni kó èpè ò kì í ṣí níjà, pé wọ́n jí àwọn ọmọ ọlọ́mọ kó, wọ́n dẹ̀ ń sọ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dú àwọn ọmọ yẹn lọ́rùn.
èpè sì ní ìjà.
Tó bá jẹ́ ọmọ Tinubu, tó bá jẹ́ ọmọ Ṣèyí Mákindé ni wọ́n ń dú lọ́rùn báyìí, ẹ má bínú, ṣé bá a ṣiṣẹ́ máa káwọ́ gbéra lélẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ wà níjọba pátápátá, nígbà tí àwọn ẹbí yín, ìyàwó àtọmọ àtọmọ, tí wọ́n bá ń ṣalábàápàdé ikú òjijì, mo fi títóbi Elédùmarè ṣẹlẹ̀ rí, àwọn èèyàn mọ̀ wá bọ́ bàtọ̀ fọ̀ sẹ́nu ọ̀nà yín, wọ́n máa wá fi oúnjẹ tẹ́ fi ń lọ bẹ̀kúnù lẹ́nìí in place of their family members, wọ́n á máa fi lọ̀ yín, ẹ̀ sì ní lè jẹ́ torí ìnira yẹn á pọ̀. Irú gbogbo ìṣòro tẹ́dá òrírí láyé yìí ni ó bẹ̀rẹ̀ sí ní wá gbogbo ẹ̀yin ọlọ́jẹ̀lú Nàìjíríà kan. Ẹ dúró náà, báwo ló yẹ papọ̀? Wọ́n jí ọmọ kó, ẹ̀ ń fi rice bẹ́ òbí. Kí lẹ̀ ń fi ẹ̀jẹ̀ wa ṣe? Kí lẹ̀ ń fi body part wa ṣe ní Nàìjíríà? The two factions which are additional problems we have in Nigeria tí mo ti ń sọ fún wa from time immemorial, tẹ́yìn kan ń defend wọn. They had the religious and the political factions. Àwọn méjèèjì ọ̀rẹ́ ni wọ́n, jọ ń bára wọn sùn lórí bẹ́ẹ̀dì kan náà ni to produce the suffering and our common problems, but kò tí ì yí ọ̀pọ̀ nù ni. Túndé Bákàrè ó sọ.
Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Rotimi Daniels tó sọ. Ẹ rí pọ̀rọ̀ ọpọlọ ni, ọ̀rọ̀ ọpọlọ ni, torí wípé ntí ọba ti kan àwọn èèyàn ńlá, tí ọkàn àwọn olówó, àwọn olóṣèlú, àwọn tó nípò nílùú, wọn èyí yà sí tó bẹ́ẹ̀. Kì í dẹ̀ pé wọn ò ní yà sí, wọn ò ní jára mọ́. Kátápè lóṣù kan tẹ́ ti kó àwọn tí wọ́n kó yìí sí, ẹ̀wọ̀n náà nira tí wọ́n ti wà níta gbangba nínú igbó, nílẹ̀ ẹlẹ́ wọ́n ń sùn. Ó ní agbára, ó lágbára. Gbọ́dọ̀ àwọn orílẹ̀-èdè yìí lọ. Olóyè Sunday Igboho wá jáde pé àní ẹ jẹ́ ń lọ síbẹ̀, mi mọ́ fẹ́ lọ.
Tó bá lọ fún rẹ̀, yóò tún di nǹkan míì. Ẹ wo ti Yorùbá Nation, ẹ wo ogun tí ẹ lọ kó bá bàbá, ẹ wo ogun tí ẹ lọ kó bá wọn lé. Ní mufti wa ń sọ̀rọ̀ tí ń jẹnu yákàyàká wípé yín olóyè fòfẹ́ǹsì jáde ní tó bá lóògùn ní kìbá dúró, ṣé yóò máa bá ìjọba jà ní? Ṣe pé mufti yóò ṣe làákàyè sọlóyè máa bá ìjọba jà, ìjọba federal, ìjọba state tó ṣe bá jà, ìjọba local kankan tó ṣe bá jà? Ẹ́ ara sì rí mi fídíò yìí o. Mufti ìlú wo ti tẹ́ o, ó ti tẹ́ pátápátá, ó dẹ̀ ti fi àtẹ́tẹ́ dì. Dẹ́ mo fẹ́ já wa sí ní Ìkòròdú àná Mòwe, ha, wàhálà ṣẹlẹ̀, wàhálà ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀. Fídíò yẹn kó ti jáde látànà, ṣùgbọ́n ṣẹ́ pọ̀ lọ́wọ́, ìkànnì bákan ní, ìkànnì bákan ní. Ẹ wá rí yẹn, mo wá gbé yín débẹ̀ kẹ́ ẹ lè mọ̀ wípé orílẹ̀-èdè yìí ọ̀rọ̀ gbọ́, àfi ká kún fàdúrà gidi, àfi ká kún fàdúrà kọ́lọ́n kó kó wa yọ o, kọ́lọ́n kó ràn wá lọ́wọ́, kó má pa wá rẹ́ lórílẹ̀-èdè yìí, torí wípé ẹni tó lówó gan ẹ̀rù ń bà á, ẹni tó wà ń kó lálẹ́ ẹ̀rù ń bà á. Bí ẹ̀ bá jó lórúkọ ládùúgbò ń ṣe gbọ́dọ̀ bẹ̀rù. Kò sẹ́ni tẹ́rù ọ̀rọ̀ báyìí, kò sẹ́ni ó lè lọ bí ó wù mọ́ láàárọ̀ ni, lọ́sàn-án, lálẹ́, lóru. Ẹ bọ́ kàn ṣe máa travel lóru lóru, tẹ́ ẹ máa gbọ́ wọn ọkọ̀ píù, ẹni bá wà lẹ́gbẹ̀ẹ́ títì, píù píù. Láti ìgbà mo ti bẹ̀rẹ̀ prógámù yìí, ọkọ̀ kẹ̀kẹ́ kọjá ń ta ọwọ́ òru mọ́ wa yìí, mi ì tí ì gbọ́ mọ́tò kankan. Láti ìgbà mo ti wà ní studio sí yìí is almost 4 hours, mi ì tí ì gbọ́ mọ́tò kankan kọ́ kọjá. Kékeré ni ó ńlá, mi ì gbọ́, gbogbo títì dání, torí pé mo súnmọ́ títì. Tí ẹ bá ń kọjá, ìmọ̀ gbọ́ ohùn wọn ìkó tó di pé mo lo external mic gan, ohùn wọn máa hàn nù lóru báyìí, ohùn wọn máa hàn nù fídíò mi tẹ́gbọ́ píù píù tí wọ́n máa kọjá. Over 4 hours nísìnyí, mi ì tí ì gbọ́ ohùn mọ́tò kankan kọ́ kọjá. Ṣé bó ṣe rí tẹ́lẹ̀ nìyẹn? Ṣé àwọn ìjọba wa ní bá wa yà sí? Ṣé wọn ò ní bá wa yà sí pé bá ṣe máa lò lọ náà nìyí? Èèyàn lè lọ bí tó wù lọ́sàn-án, kò lè lọ bí tó wù lálẹ́. Èèyàn lè àwọn àrìn àjò kan bẹ tẹ́ pé òru nìyẹn fi ń rìn gbà kan tí ilẹ̀ ọlọ́mọ yẹn sílùú yẹn, bí ẹni tó ń lọ ilẹ̀ Haúsá, ẹ̀ tí ń bọ̀ láti ilẹ̀ Haúsá wá sẹ́kọ̀ọ́, ẹ̀ tó wà nílẹ̀ Ìgbò lọ sílẹ̀ Yorùbá, ẹ̀ tó wà nílẹ̀ Ìgbò lọ sílẹ̀ Haúsá, ilẹ̀ Haúsá lọ sílẹ̀ Ìgbò, tí wọ́n máa fi òru rìn pé káwọn kàn jí sí ibẹ̀ láàárọ̀. Kò sí rìn mọ́ sí o, kò sí rìn mọ́ o. Ẹ má jẹ́ ká tara wa o. Ẹ jẹ́ kí n tó gbé yín débẹ̀, torí pé èmi ò ní gbé wá láàbọ̀. I'm telling you sincerely, mi ní gbé wá láàbọ̀ rárá, torí pé mo fẹ́ ká máa rí n tí ń lọ, gbogbo tí ń lọ, mo fẹ́ ká máa rí, mo fẹ́ ká máa rí. Ẹ máa gbé yín débẹ̀.
Sí èébú, ṣùgbọ́n gbogbo ìyẹn ò dùn àwa. Kódà kò tí ò tí ì lára tiwa. Ibi tá à ń lọ là ń lọ, ohun tá a sì dúró lórí ni pé kíjọba ó kó extra mile kan á mọ̀ fún wa ní update pé àwọn ń gbìyànjú, àwọn ń gbìyànjú. Ìyẹn kọ́ la fẹ́ gbọ́, result la fẹ́ rí. Tá a bá ti rí result, gbogbo tá à ń sọ yìí á dákẹ́ lórí ẹ̀. Ẹ̀yin tẹ̀ sí sọ pé ìyà ń fresh ibi tó wà, bóyá ká sọ pé kọ́lọ́ ń jẹ́ kẹ́yìn náà lórí ọ̀fẹ́ kẹ́ ẹ lọ́bẹ̀ kẹ́
Ẹ àríyẹ kó lè yé wa dáadáa, kó lè yé wa dáadáa. Program àwọn tí wọ́n gbé ní Mòwe, wọ́n pa àwọn èèyàn rẹpẹtẹ ńbẹ̀. Àwọn ajínigbé lọ́wọ́ bẹ́ẹ̀, kì í ṣe bandit, kì í ṣe àwọn Boko Haram, kì í ṣe terrorist, ṣùgbọ́n àgbọ̀ fún sórí rẹ̀. So àwọn kan wá ń sọ̀rọ̀ wípé ìgbà tí wọ́n ń ṣe program àwọn tí wọ́n gbé lọ yìí, àwọn teachers àtàwọn ọmọléèwé, àwọn kan wá ń comment orí burúkú wípé ara mọ̀mọ́ yẹn ń dán nígbà tí mọ̀mọ́ yẹn wà nílé ni, láwọn tí ò ní dáa fún, láwọn tí ilé ayé wọn ti bàjẹ́. Wọ́n gbé yẹn lọ tí lọ bí oṣù kan, tá àrà pẹ̀rẹ̀ pé wọ́n ń wẹ̀, tí àrà pẹ̀rẹ̀ pé wọ́n ń change aṣọ, káwọn kan wá máa comment wípé wọ́n ń gbádùn bí tí wọ́n wà, láwọn tẹ́ pé wọ́n padà gbé ìyá tiwọn náà ni, tí ọ̀dẹ̀dá ká máa sí pẹ̀lú yẹn lé wọn. Ṣe rí pé àwọn ọmọ orílẹ̀-èdè yìí gà ń ṣera wa? Ọ̀tọ̀ ní tìjọba tí ń ṣe wá, àwa gan ń ṣera wa. Àwọn àyè kan wà gan tó yẹ ká máa ràn ìjọba lọ́wọ́ kí ìgbé ayé yìí ó lè rọrùn. Téèyàn bá kẹ́fìn nǹkan, ẹ jẹ́ kí ìjọba ọmọ, ẹ jẹ́ káwọn ọlọ́pàá máa, àwọn agbófinró ọmọ, tàbá gbúrò nǹkan ká jẹ́ wọ́n mọ̀, á máa ràn wọ́n lọ́wọ́, wọ́n fi ṣàṣeyọrí. Ẹgbọ́n tó ṣẹlẹ̀ ń bí ṣẹlẹ̀ yìí, àwọn ará àdúgbò bẹ̀ try, àwọn ará àdúgbò bẹ̀ try, àwọn ará àdúgbò yẹn ṣẹ́ wọ́n try gan Mòwe, wọ́n try gan, àwọn ará àdúgbò yẹn try gan.
Wọ́n try gbá fún àwọn agbófinró wa, àwọn ọmọ ogun, ọmọ ogun lẹ̀, wọ́n try fún wọn. Àwọn ọmọ ogun rẹ̀ try bí àwọn ọlọ́pàá try. Ǹjẹ́ kí ló wá ṣẹlẹ̀ gangan? Òkú sùn gan bẹ́ẹ̀ o, àwọn èèyàn kú gan o. Wọ́n ẹ jẹ́ ká gbọ́.
Fresh kẹ́ wo bíbẹ̀ ṣe rí. Ṣùgbọ́n àdúrà tiwa tá à ń gbà ní kọ̀rọ̀ àti ní gbangba òun ni wípé Ọlọ́run Olódùmarè tó kó àwọn aṣíwájú yọ yóò kó àwọn náà yọ.
Àmín, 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 àmín.
Torí ẹ̀, gbogbo ẹ̀yin ẹbí tẹ́lẹ̀ yẹn kan àbí mi ń bẹ̀, ẹ fọkàn balẹ̀, ẹ má banújẹ́. Bí Ọlọ́run ti ń bẹ láàyè, ààyè náà lẹ́ẹ̀rí àwọn èèyàn wọ̀nyí o.
Ẹ dákun, ẹ máa bá mi tẹ love and like. Wọ́n ń flag program yẹn jọ tó lọ́ọ̀bá mí ìsáwádà ìmọ̀ bó ṣe rí lọ́dọ̀ tí yín ń fi bàlàbàlà ń bì gan, ó ń fi bàlàbàlà. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi tẹ love and like, ẹ jọ̀ọ́, love and like.
Ṣẹ́gbọ́n tí mo ń sọ fún yín, ẹ rí bí ó ṣe ṣẹlẹ̀, ayọ̀ ló máa já sí. Ṣùgbọ́n kíjọba ó ṣe ohun tó yẹ kí wọ́n ṣe. Now, eléyìí ló wá fẹ́ mú mi lọ síṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn báyìí lónìí yìí. Ok, ó dà pé àná Monday náà níṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ níbi tí àwọn ikọ̀ agbésùmọ̀mí kan náà, wọ́n kàn tiẹ̀ jẹ́ kó yé wa, wọ́n sọ pé bandit ni wọ́n, ṣùgbọ́n àwọn eléyìí náà, àwọn ajínigbé ní iṣẹ́ tí wọ́n yàn láàyò nìyẹn. Kí ni wọ́n ní wọ́n ń ṣe? Site kan tí wọ́n ti ń wa dredging, ibẹ̀ ni wọ́n ti fẹ́ ṣe àkọlù. Kódà wọ́n ní òyìnbó.
Kí àárín yẹn ó yé wa dáadáa o. Mo rò pé ìjọba ló ní site yẹn, ibi tí a ti ń wa nǹkan nù lẹ̀ yẹn, àwọn kàlùmọ́nì yẹn. So wọ́n á lóyìnbó wà ń bẹ̀, àwọn òyìnbó máa wọn ṣiṣẹ́ ń bẹ̀. Dẹ̀ àwọn ajínigbé wá síbẹ̀. Àwọn ajínigbé tó wá yìí, wọ́n ní ship wọ́n gbé wá bẹ́ẹ̀, boat wọ́n gbé wá bẹ́ẹ̀, torí pé agbẹ́ wọn lẹ́gbẹ̀ẹ́ omi ni. Gbà wọ́n gbé boat wá bẹ́ẹ̀, bóun wọ́n ṣe get pé òyìnbó ti dé, bóun wọ́n ṣe get pé bíbẹ̀ ṣe rí, ipa wo làwọn aráàlú kó? Ipa wo làwọn agbófinró kó? Ah, wọ́n ní wọ́n try. Ipa wo làwọn ọmọ ogun orí ilẹ̀ kó? Wọ́n ní wọ́n try gan. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Lónìí yìí. Ok, ó dà pé àná Monday náà níṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ níbi tí àwọn ikọ̀ agbésùmọ̀mí kan náà, wọ́n kàn tiẹ̀ jẹ́ kó yé wa, wọ́n sọ pé bandit ni wọ́n, ṣùgbọ́n àwọn eléyìí náà, àwọn ajínigbé ní iṣẹ́ tí wọ́n yàn láàyò nìyẹn. Kí ni wọ́n ní wọ́n ń ṣe? Site kan tí wọ́n ti ń wa dredging, ibẹ̀ ni wọ́n ti fẹ́ ṣe àkọlù. Kódà wọ́n ní òyìnbó ará Ṣíkó kan pé ó wà nínú àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣe iṣẹ́ dredging lágbègbè tá à ń sọ yìí, pé ó dàbí kó òyìnbó yẹn gangan, òun gangan làfojúsùn àwọn ẹni ibi tó wà yìí. Ṣùgbọ́n wọ́n ní bí wọ́n ṣe débẹ̀ yẹn tí wọ́n fẹ́ ṣiṣẹ́ láabi wọn, tí wọ́n ti bẹ̀rẹ̀, làwọn èèyàn ni wọ́n ti tètè ta àwọn ẹ̀ṣọ́ aláàbò lólobó wípé nǹkan báyìí báyìí ti ń ṣẹlẹ̀ o níbi báyìí o. Bó ṣe di wípé àwọn ọmọ ológun orí ilẹ̀ àtàwọn ọlọ́pàá, bí wọ́n ṣe gbàbẹ̀ lọ nìyẹn. Bó ṣe.
Ẹ rí i pé náà mò ń tẹnu mọ́. Ṣe é rí information, ó yẹ ká máa ran àwọn agbófinró wa lọ́wọ́ gan-an. Ẹ rí i pé mo pa music ẹ bá ń pè, mo pa ohun yẹn. Ó yẹ ká máa ràn wọ́n lọ́wọ́, àwa tá a járàlú. Láì bá ṣe pa bá ràn wọ́n lọ́wọ́ àti ṣàṣeyọrí lágbára fún wọn, ó lágbára gan o, because tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ ládùúgbò kan, ọlọ́pàá míì tó wà nílùú àti ìlú kejì ní tí wọ́n á sí station bẹ́ẹ̀ yẹn. Tó bá tún parí service tiẹ̀, yóò tún lọ, yóò tún wọkọ̀ lọlé padà, àbí kó gbé mọ́tò rẹ̀ lọlé, àbọ̀kadà rẹ̀ kó tún gbé lọlé. Wọn ò dálù yẹn mọ̀ dáadáa. Àwa tá a nílùú la dálù mọ́. Àwa tá à ń gbàrin ìlú jojúmọ́ ńlá mọ bí kọ̀rọ̀kọ̀rọ̀ ìlú ṣe rí. Tá a bá ti wá kẹ́fìn nǹkan, ọ̀nà tí wọ́n lè gbà, ọ̀nà tí wọ́n lè rìn, àwa là wá ní dákẹ́ tí wọ́n fi ṣàṣeyọrí, tí wọ́n fi jagun àjàyè, tí ẹ̀mí wọn ò fi ní bọ́, tí ọlọ́pàá, àwọn agbófinró, àwọn ọmọ ogun àti òfin ní farapa. Àwa la máa ṣèrànlọ́wọ́ yẹn, la máa ṣèrànlọ́wọ́ yẹn. Ìdí náà tá a fi ń ṣàwọn ètò yìí kó yé wa. Ẹ má wò pé tí nǹkan bá ṣẹlẹ̀ pé ibi àwọn ènìyàn ń ṣe bí ẹ ń gbowó oṣù, kò rí bẹ́ẹ̀ o. À á ràn wọ́n lọ́wọ́ ńlá fi lọ́nà àbáyọ rere. Bí kì bá ṣe bẹ́ẹ̀, ó lágbára o. Sọ̀wá tá a bá ti gbọ́, à ń gbọ́ nìyẹn. Àwa tá a máa ti mọ̀ nìyẹn. Tá a bá ti kẹ́fín, ká mọ̀ waste time, ká máa tẹ̀ wọ́n ní aago, ká máa sọ fún wọn pápápá.
Fojú kan Àwọn ọlọ́pàá àti àwọn ọmọ ogun wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣíná ìbọn fúnra wọn nìyẹn, débi wípé nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n lè yàn kan gbẹ̀mí mì nínú àwọn ajínigbé yẹn. Ẹ̀ṣọ́ aláàbò ọmọ ogun orí ilẹ̀ kan náà ó gbẹ̀mí mì. Wọ́n láwọn ọlọ́pàá bíi méjì àbí nǹkan farapa, ọmọ ogun kan náà farapa. Ẹ wàá mọ̀ tó wà burú bẹ̀, according to ọ̀rọ̀ tí iléeṣẹ́ ológun tó wà ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn ní Alámọ̀là, tí wọ́n fi síta, wọ́n ní wípé wọ́n pàpà jí àwọn èèyàn márùn-ún kó. Àwọn èèyàn márùn-ún tí wọ́n jí kó yìí, òun ni wọ́n fi dáàbò, ni wọ́n fi ṣe shield tí wọ́n fi dáàbò bo ara wọn, tó rántí mọ̀ wípé táwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n bá ti kó àwọn èèyàn tí wọ́n mọ̀ mọ̀ rescue tira, ṣé wọ́n wà mọ̀ yìn wọ́n níbọn ni? Ìyẹn ò ní ṣeé ṣe. Ni wọ́n wá fi ṣe shield tí wọ́n fi dáàbò bora wọn, wọ́n ní wọ́n fi ráyè escape wọnú igbó. Wọ́n wá ní bí wọ́n ṣe.
Ẹgbọ́n tí ẹ sọ yẹn, ẹ kí n ṣàlàyé rẹ̀ tó ládùn mí o, ẹ lè má gbọ́ yé pẹ̀lú music yẹn. Ìgbà tí àwọn aráàlú táwọn lólobó pé ó ti ṣẹlẹ̀ o, àwọn ajínigbé ti dé o, àwọn aráàlú ló pè wọ́n. Àwọn ọlọ́pàá ń bọ̀ wá, àwọn ọmọ ogun náà, ọmọ ogun ilẹ̀ náà ń bọ̀, àwọn sọ́jà. Wọ́n ń débẹ̀ tàì débẹ̀, wọ́n láwọn agbésùnmọ̀mí yẹn, wọ́n dáná bàbò rẹ̀, wọ́n fèsì wọn. Àwọn náà dáná bàbò rẹ̀, wọ́n fèsì ara wọn. Agbésùnmọ̀mí kan ṣubú, wọ́n lọ́mọ ogun orí ilẹ̀ náà, òun náà ṣubú. Ọlọ́pàá bíi méjì farapa, sọ́jà náà farapa. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, wọ́n wá àwọn ajínigbé yìí, wọ́n wá gbé aráàlú márùn-ún, wọ́n fi ṣe ààbò fúnra wọn, òun náà pè ní siege. Wọ́n fi defend ara wọn wípé tí wọ́n bá yìnbọn, àwọn pẹ̀lú àwọn aráàlú yóò jọ kú papọ̀ ni. Ṣẹ̀dá mọ̀ pé agbófinró, ọmọ ogun ò ní yìnbọn bẹ́ẹ̀ mọ́. Gbàmá ti kó aráàlú, aráàlú náà wọ́n wá defend, aráàlú náà wọ́n wá gbà á lẹ̀ lọ́wọ́ wàhálà. Tẹ́ bá di pé wọ́n ń tàbọn máràlú àti àwọn agbésùmọ̀mí, yóò tó di nǹkan mi pé àá sáràlú lálẹ́ wá pa ni. Ìyẹn ni wọ́n wá lò tí wọ́n fi escape. Bọ̀ kí ló ṣẹlẹ̀ gangan kó tó di pé wọ́n escape? Wọ́n ti gbé boat wá bẹ́ẹ̀, ẹnìkan ti wà nú boat tó ń ti ṣínà kalẹ̀ ń tiẹ̀ tí ọ̀pá náà àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́, so that operation tán báyìí, wọ́n ń kalu bọ́ọ̀tù báyìí dé, wọ́n ń lọ níbọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan kó tó di pé wọ́n kúrò ńbẹ̀? Ẹ jẹ́ ká gbọ́.
Escape wọnú igbó tán, wọ́n ní Ògùn Water side, Ògùn Water yẹn, pé bẹ́ẹ̀ ni wọ́n gbà lọ. Wípé ní tó wá burú jù bẹ̀ ni wípé bí wọ́n ṣe ráyè escape tán, àwọn èèyàn tí wọ́n sì jí gbé tí wọ́n fi dáàbò bora wọn láti escape, wọ́n ní wọ́n pa mẹ́rin lára wọn. Ṣùgbọ́n nínú àwọn èèyàn márùn-ún, ẹnìkan escape. Ìyẹn ni pé ẹnìkan jàjàbọ́, ẹnìkan mórí bọ́ lára wọn. Ẹni yẹn ló wá ń ṣàlàyé fáwọn ọmọ ológun wípé kódà èèyàn kan tí wọ́n pa nínú àwọn agbésùnmọ̀mí yẹn, wọ́n padà ṣe kíni, wọ́n ní wọ́n gbé òkú ẹ̀, wọ́n gbé lọ, pé inú bóòtù tí wọ́n ti set sójú omi òun ni wọ́n fi padà, ni wọ́n fi ráyè lọ. Ṣe rí pé nǹkan ń ṣẹlẹ̀ now? Agbègbè wo leléyìí ti ṣẹlẹ̀? Agbègbè tí wọ́n ń pè ní ok, ìròyìn tí mo ti kà, ohun tá a rí mẹ́ ni wípé bóyá Ṣinkó yìí wà lára àwọn tí wọ́n pa, wọn jẹ́ kò yé wa. Ṣùgbọ́n bí mo ti ń wòye pẹ̀lú tí a kà yìí, ó dẹ̀ pé Ṣinkó yẹn wà lára àwọn tí wọ́n pa. Ṣùgbọ́n wọ́n manage, wọ́n lo gbogbo ipá. Ẹ rí i pé gbogbo ariwo tá à ń pa nìyẹn, gbogbo ariwo tá à ń pa látijọ́ yìí nìyẹn.
Ẹ wá jẹ́ ká tó sọ̀rọ̀ díẹ̀. Ẹ jẹ́ ká rántí olóyè tí Sunday Igboho, kọ́lọ̀ kọ́lọ́ rẹ̀ mi bàbá, kọ́lọ́ rẹ̀ mi gbogbo wa. Ẹ jẹ́ ká rántí Mufti ìlú Ìwó. Nísìn àwọn aráàlú, àwọn ni wọ́n kẹ́fìn pé àwọn ajínigbé yẹn ti dé. Àwọn tó jóṣìṣẹ́ ìjọba tí wọ́n ṣiṣẹ́ bí àtòyìnbó àti China tó wà ń bẹ̀, àwọn ọmọ tí wọ́n fi dé, àwọn aráàlú lọ padà wá pé àwọn agbófinró, ló pe ọlọ́pàá, ló pe ọmọ ogun. Ẹ wà nìyẹn o. Dẹ́ àwọn ọmọ ogun tó wá wà yẹn, ẹ rí i pé wọ́n wá ṣiṣẹ́ ìlú ni. Ẹ wo tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ jẹ́ ká fi wé ti bàbá wọlé tí Sunday Igboho. Wọ́n kó àwọn ọmọ lọ, wọ́n kó àwọn olùkọ́. Dẹ́ olóyè dìde pé mo fi ẹ̀mí ara mi kalẹ̀, máa lọ kó wọn wá láì nígbà kọ́bọ̀.
Wọ́n gba àṣẹ látọ̀dọ̀ ìjọba federal. Àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́, wọ́n ní ìjọba federal fún wa láṣẹ, wọ́n form ọmọ ogun. Wọ́n ní ìjọba state ò fọwọ́ sí i. Kí dẹ̀ ló lè fà á tíjọba state ò fọwọ́ sí i? Á rí i pé àwọn àáfàá yìí náà lọ ta pẹ̀rẹ̀ àyà síta lórí mọ́mbàrí ni wọ́n ń kígbe pé ẹlẹ́bọ ni, àwọn ò lè gbà kẹlẹ́bọ gbà wọ́n kalẹ̀, àwọn ò lè gbà kẹlẹ́bọ ó lọ kó wọn wá, àwọn ò lè gbà kẹlẹ́bọ ó sì wá kọ́ sẹ́yìn, láì sí pé ìyàwó wọn ni wọ́n kó, láì sí pé ọmọ wọn wà ń bẹ̀, láì sí pé ọmọ àbúrò wọn wà ń bẹ̀, láì sí pé ọmọ ẹ̀gbọ́n wọn wà ń bẹ̀, láì sí pé ọmọ tí wọ́n wà ń bẹ̀, láì sí pé ìyàwó wọn wà ń bẹ̀, láì sí pé àbúrò wọn wà ń bẹ̀, láì sí pé ẹ̀gbọ́n wọn wà ń bẹ̀. Àwọn wá takú pé olóyè ò gbọ́dọ̀ ṣèrànlọ́wọ́ yẹn. Àwọn àfáà mùsùlùmí nìyẹn o, kì í ṣe gbogbo wọn o. Gbogbo àná la rojú wọn lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn wá dúró ń dúró wípé àlẹ́lẹ́bọ ni sẹ́kọ̀ gbọ́dọ̀ lọ. Ẹ wá bá mi bí wọn, ẹ bá mi bí wọn. Ṣé ń gbà wọ́n ní kólóyè ọmọ lọ sáwọn lọ bẹ̀? Ṣé ń gbà wọ́n ní kólóyè ọmọ lọ, ṣé wọ́n rán ọmọ ogun tí wọ́n lọ bẹ̀? Ẹ bá wa bí wọn o. Ṣé ń gbà wọ́n ní kólóyè ọmọ lọ bẹ̀, sáwọn gangan kọ́ àwọn ọmọ ogun lẹ́yìn tí wọ́n lọ bẹ̀ lọ gba àwọn obìnrin yẹn wá ti àwọn ọmọ kéèké tí wọ́n kó? Wọn ò ṣe kankan, wọn ò ṣe kankan. Dẹ́ Mufti ìlú Ìwó tí ń takò olóyè Sunday Igboho, ṣé bóun náà láwọn ọmọ ogun tí wọ́n lọ́mọdé? Ìjà Mufti ìlú Ìwó lọ? Ẹ rà sí rẹ bí fídíò yìí o. Ṣẹ́ni bí mo ṣe ń tọ́ yìí láàtọ̀ tí ó fi nítumọ̀, màá gbé wá sí yìí. Àṣírí Mufti ìlú Ìwó ti tú, kò lè bò mọ́ láéláé, àfi tó bá ronú, tó pàwàdà, tó chẹ́ǹjì wà rẹ̀ sí rere. Kí ìbá ṣe bẹ́ẹ̀, Mufti Ìwó ṣẹ̀sín gbẹ̀yìn, yóò ṣẹ̀sín. Wọ́n ń fìyà jẹ ìran wa, wọ́n ń yan ìran wa jẹ. Ìkan lára àwọn ìran wa wá dìde pé ẹjẹ́ ń lọ ṣe é. Àwọn yìí náà wá ń takò ó in the sense ipò náà láwọn ọmọ ogun kò sì lè lọ ni wọ́n fi ń ṣe kéta. Wọ́n wá ń yí sí tẹ̀sìn tẹ̀sìn. Sí ọ̀rọ̀ ayé wa ni sáwa nílàákàyè ni? Ṣé ọ̀rọ̀ ẹ̀sìn ló wà ńlẹ̀ yìí? Ẹni tó rí rẹ̀ bá pé tọ́mọ tí ń ṣe sọ̀rọ̀ ẹ̀sìn ló wà ńlẹ̀ yìí, àbọ̀rọ̀ ààbò? Mufti ìlú Ìwó wá mú olóyè Sunday Igboho lọ́tà láìsí pé wọ́n jà, láìsí pé owó dà wọ́n pọ̀, láìsí pé wọ́n gbàyàwó ara wọn, láìsí pé wọ́n gba kọ́ńtàtì lọ́wọ́ ara wọn, láìsí pé wọ́n gbọmọdé lọ́wọ́ ara wọn, láìsí pé ọjọ́ ń dulẹ̀, láìsí wípé wọ́n ń du ipò kan lábẹ́ ìjọba táàpù wọn fẹ́ di gómìnà, wọn fẹ́ di ààrẹ ni. Kí ló wá fa ọ̀tá tí Mufti ìlú Ìwó wá mú olóyè Sunday Igboho lọ́tà lórí pọ́fẹ́ ràn wá lọ́wọ́? Àṣírí Mufti ìlú Ìwó ti tú. Dẹ́nsóun wá ràn wá lọ́wọ́ láti gbà yẹn, sọ ràn wá lọ́wọ́. Ẹ wo èyí tí wọ́n sọ ń sìn yìí, ẹ wo iye ẹ̀mí tó ti bọ́. Ọlọ́pàá àbí ọmọ ogun tí wọ́n ló ṣe láìsí yẹn sì tó kú, ṣé kò níyàwó? Ṣé kò ní mọ̀lẹ́bí? Àwọn ọlọ́pàá, sọ́jà tá farapa, ṣé wọn ò níyàwó? Ṣé wọn ò ní mọ̀lẹ́bí? Àwọn aráàlú tí wọ́n kó márùn-ún tí wọ́n padà pa mẹ́rin lára wọn, ṣé wọn ò léèyàn? Kẹ́nìkan wá dìde pé òun fẹ́ ṣàánú fúnra Yorùbá, àwọn àáfàá yìí ní ó wá dìde, àwọn ìmáàmù yìí ní ó wá dìde pé kò gbọ́dọ̀ ṣe, ẹlẹ́bọ ni. Ọwọ́ dìgbà tí nǹkan yẹn bá yíwọ́, tọ́lọ́run ní jẹ́ kó yíwọ́. Lẹ́yìn ọ̀rẹ́yìn lolóyè ti gbà àwọn kan sílẹ̀ ńlú Ìbàdàn. Mo gbé fídíò yẹn jáde lánàá. Mo fi máa bẹ̀ wá pé tá a bá wo fídíò tuntun tán, ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Tá a bá ti subscribe, ẹ wá fẹ́ fídíò yìí lọ́wọ́ ọ̀tún. Tá a bá ti subscribe ẹ̀kan náà ni, yìí ṣe lẹ́ẹ̀mejì. Àwa táwa ń wo fídíò tá a ti subscribe, ẹ jẹ́ káwọn sọ̀lẹ̀ fídíò yìí lọ́wọ́ ọ̀tún. Á rí tí wọn kò subscribe sí SUBSRB rafika lé lórí báyìí, yóò padà lọ, yóò di subscribe SUBSRBED, yóò gbé dísẹ́, yóò gba àgbo sẹ́gbẹ̀ẹ́. Ẹ fọwọ́ ti àgbo yẹn, àgbo yóò pín sí mẹ́ta, yóò wá tó wà látòkè wá sálẹ̀. Ẹ̀tẹ̀ tòkè pátápátá, notification nìyẹn, ìtanilóńgó nìyẹn. Ní kété tí n bá ti wá sórí live, ní kété tí n bá ti gbé fídíò jáde tí mo gbé sọ́ọ̀tì jáde, àwọn yẹn máa comment tí a ń dáhùn sí commentary. Ẹlẹ́mọ̀ jẹ́ ní àkọ́kọ́ tí ọkọ̀ máa lọ tó ṣẹlẹ̀. Ó yẹ jẹ́ ká subscribe kàdé àwọn fídíò tí ń bọ̀, pàápàá jùlọ àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn. Yóò fún yín lórí ọ̀fẹ́ láti rí gbogbo ẹ̀ lórí channel. Ẹ bá ti subscribe, gbogbo ẹ̀ lẹ́rìí. Ẹ mọ̀ bá dé ti ń bẹ̀ lọ ni, gbogbo ẹ̀ lẹ́rìí pátápátá. Ẹ wò wọ́n lọ sẹ́yìn, ẹ wò wọ́n lọ. Dẹ́ nísìnyìí, ìrànlọ́wọ́ wo ni Mufti Ìwó ṣe láti rí i pé àwọn tí wọ́n kó wọ́n jáde láàyè, wọ́n jáde kíákíá? Kò ṣèrànlọ́wọ́ kankan, kò ṣèrànlọ́wọ́ kankan. Ó sì ta gbogbo ẹni tí ó ṣèrànlọ́wọ́ gbọ́dọ̀ lọ. Ẹ wà rí yẹn,
Ìdí nìyẹn tó fi jẹ́ wípé èmi làwọn ìjọba ìpínlẹ̀ ní o, ìjọba ìbílẹ̀ ní o, èmi níjọba àpapọ̀ ní o, a gbọ́dọ̀ gbáradì. Kò jẹ́ kò gbọ́dọ̀ dìgbà tí nǹkan bá ṣẹlẹ̀ láṣẹ̀ṣẹ̀ tó máa sá kolóbá kolóbá kiri. Ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkó, ẹ jẹ́ á gbáradì dáadáa. Gbogbo ẹ̀yin aráàlú náà, mo dẹ̀ bẹ̀ yín, ọ̀rọ̀ ti débi wípé ojúlá kan fi ń sọrí báyìí.
Ní tí mo sọ, bàbá ìfẹ́ sọ yẹn, nígbà tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin ìlú tí ọ̀pọ̀lọpọ̀ dúró láti pé kó ràn wá lọ́wọ́ gan débi pé yóò ràn àwọn agbófinró lọ́wọ́. Bàbá Mufti tẹ̀ ń sọ òun pẹ̀lú àwọn ọlọ́pàá jọ ń ṣiṣẹ́ papọ̀ ní, òun pẹ̀lú àwọn agbófinró ṣiṣẹ́ papọ̀ ní, èmi ò jáyàn. Ṣùgbọ́n tá a bá tún rẹ́lòmíì náà tó tún lè ṣèrànlọ́wọ́, ṣé kò yẹ ká kún un? Dẹ̀hún olóyè Sunday Igboho tí wọ́n bá ń lọ, ṣé kò yẹ kí bàbá Mufti kún wọn náà fún wọn lọ́mọ ogun wípé ẹ tẹ̀lé lọ, ẹ̀yin 10 ẹ tẹ̀lé lọ, ẹ̀yin 20 ẹ tẹ̀lé lọ, Ọlọ́wọ́ sọ yín lọ, yóò sọ yín bọ̀? Ṣé kò yẹ bẹ́ẹ̀? Sóǹgùn ò lè tẹ̀lé olóyè lọ? Ṣèbó náà ló ń láwọn security ọ̀gá ni ó sì jẹ́ ń bẹ̀, sóǹgùn ò lè tẹ̀lé olóyè lọ? Wọ́n jọ lọ, wọ́n ṣagbára wọn ká gbà wọn ẹni yìí wá, káwọn ọmọ fàdúrà sí wọn. Ẹ rí i pé àwọn Mufti yìí takú ni, kàkà tí ó wà fi máa yí olóyè tàbí tí ó bá fi sọ̀nà tí nǹkan yóò fi ṣe, ìwọ̀n ń pẹ̀gùn olóyè, ìwọ̀n ń pẹ̀gùn olóyè, ìwọ̀n ń sọ tí ò da, ìwọ̀n ń sọ jákujàku lẹ́nu bí ẹni tí ò gbádùn.
Lọ ládùúgbò yẹn wò dáadáa, bẹ́ẹ̀ bá rójú tẹ́ ẹ̀ rírí, ẹ challenge irú èèyàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá lè challenge ẹ̀, àwọn ẹ̀ṣọ́ aláàbò tí bá ń bẹ ládùúgbò yín, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ kófìrí àwọn nǹkan kan tí ì ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Ibi tá a dé dúró báyìí, a gbọ́dọ̀ dákẹ́. Mòwe màá gbọ́n mòwe ní eléyìí tá à ń sọ yìí ló ti ṣẹlẹ̀ o. Àwọn tí wọ́n ń wa dredging, wọ́n pọ̀ ọmọ ológun, wọ́n pọ̀ ọlọ́pàá, àwọn kan farapa tí wọ́n ní wọ́n ń bẹ lọ́sítà ń sìn. Ẹ̀yẹn wá gbogbo irú àgbègbè yẹn ń sìn bó ṣe máa rí. Now, kán tó wá ṣiṣẹ́ yẹn, ẹ máa rí wípé àwọn informant kan náà máa wà, àwọn tí wọ́n ń ṣalamí fún wọn, àwọn náà máa jẹ́ kán mọ̀ wípé àwọn ṣikó ti wà mẹ́rin, ẹ máa bọ̀ o. Torí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ yìí náà, wọ́n yìí dáṣẹ́ wọn ṣe o, wọ́n ní àwọn.
Mo fẹ́ ká gbọ́ àárín yẹn dáadáa o. Mo fẹ́ ká gbọ́ àárín yẹn dáadáa wípé a fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́, a fi ọwọ́ wẹwọ́ ìlọ́wọ́ fi mọ́ ni wọ́n fi ń pariwo wípé ẹ jẹ́ ká dúró láti ràn àwọn ìjọba wa lọ́wọ́. Ẹ jẹ́ ká dúró ń dúró wípé olùrànlọ́wọ́ la jẹ́ fún ìlú. Ẹ jẹ́ ká dúró ń dúró wípé ní tá a bá ti rí tọ́gbà kí àti wa kọjá, ká má dé mọ́ra, ká sọ fáwọn ìjọba, ká sọ fáwọn olórí ìlú pítọ̀ nǹkan báyìí ń ṣẹlẹ̀ o, ẹ sì táwọn lólóńgó, wọ́n sì táwọn lólóńgó, àánú ti múra kalẹ̀, kò ní bá wọn lójijì. Dẹ́ńtà rẹ́ni tó bá fẹ́ dìde gẹ́gẹ́ bí olóyè Sunday Igboho pé ẹ jẹ́ ń ṣe nǹkan báyìí, kọ́dà bẹ́ẹ̀ bá ní gbà fún, kò yẹ ká tó máa bú u, kò yẹ ká máa pẹ̀gàn rẹ̀ bí bàbá Mufti ṣe ń ṣe. Ẹ rà sí rẹ̀ mi fídíò yìí, kò yẹ ká máa yẹ̀yẹ́ nìyẹn, kò dáa bẹ́ẹ̀.
Torí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ yìí náà, wọ́n yìí dáṣẹ́ wọn ṣe o, wọ́n ní àwọn ẹ mọ̀ fún àwọn bàbá wa sọ nǹkan kan pé bí kúlí ò bá pa ni, tòde ò lè pa ni. Wọ́n láwọn tilétilé tó yẹ pé wọ́n ń gbérú àdúgbò yẹn náà, tó yẹ pé wọ́n ń wé ọ̀dí ọ̀dà, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Ẹ̀yin ẹ wo tàbúrò former minister tí wọ́n gbé, wọ́n nìkan nínú àwọn èèzì wọn, òun ló ń fún àwọn ará bí lọ́wọ́. Ẹ wo tìpínlẹ̀ Ọ̀yọ́ yìí tó ṣẹlẹ̀ náà, ẹ rí i pé wọ́n ní wọ́n mú àwọn alamí kan níbẹ̀ yẹn. Automatically, gbogbo bí tẹ́ bá ti rí tírú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí tó bá ti ń ṣẹlẹ̀, wọn èyí dá ṣe, wọ́n láwọn èèyàn kan tí wọ́n jẹ́ lẹ́bọ̀dé tí wọ́n ń gbénú àgbègbè yẹn, tí wọ́n ń ṣiṣẹ́ pọ̀ máwọn ará àta tó fẹ́ wá ṣiṣẹ́ ibi. Ṣùgbọ́n àdúrà tèmi fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórí ìkànnì yìí ni wípé ẹ ní lùgbàdì láṣẹ Èdùmàrè. Èmi náà ní lùgbàdì, tẹbítẹbí tara gbogbo wa àníjọ lùgbàdì. Ṣùgbọ́n gbogbo àwọn tó ti lùgbàdì tí wọ́n ń bẹ láhàámọ́ one way or the other, Ọlọ́run Olódùmarè yóò bá wa kó wọn jáde. Eléyìí ni mo rí for now tí mo ní.
So ẹ wá jẹ́ kí n gbé Mufti wá, ká gbọ́ lẹ́nu Mufti. Ẹ jẹ́ kí n gbé Mufti wá torí wípé tí a bá ń sọ, ẹ rí wípé ẹlòmíràn máa sì yàn gbọ́, ṣùgbọ́n ẹ gbọ́ lẹ́nu bàbá yìí náà.
Gba ìgbà tí wọ́n fẹ́ fẹ́ wú. Nígbà tó pa tó ti pààyàn rí, wọ́n pààyàn rí. Wọ́n lọ fọ́ ló lé.
Wọn ò ṣèkà fún anybody rẹ. Bẹ́ẹ̀ bá ní nǹkan lọ́wọ́ tó fi lọ kojú wọn bẹ̀rù tó yẹ wulẹ̀ sọ fẹ́lẹ̀ rẹ. Èmi sọ̀rọ̀ àdá bẹ́ẹ̀ ni lọ́ba bẹ́ẹ̀ sáà ni wọn lọ́ba bẹ́ẹ̀ bàbá lọ́wọ́ wọn lọ́ba fún wọn létí lọ́ba bá ń pàkọ́ ọba máa gbé ọwọ́ ẹ bá jáde jáde wọ́n tó ní nǹkan dáadáa kò dé ní gbogbo wọn wà lá aṣọ òkú gbẹ nígbà tí ẹsẹ̀ ìwọ́n ni wọ́n wọ́n ni wọ́n fẹ́ẹ̀sì náà sá lọ.
Ẹgbọ́n tí mufti ń sọ yẹn o, ń pòwe mọ́ olóyè Sunday Igboho wípé tó bá jẹ́ pé ẹni tó lóògùn ni, pé iye bí yọ̀ọ̀dà fẹ́ rí, yọkàn lọ sáàrin wọn, yọmọ gbá wọn létí, yọmọ pàǹpà kọ yóò kọ̀ mọ́ wá, pé kò lulẹ̀ ní gbàṣẹ lọ́wọ́ anybody. Ẹgbọ́n tí odidi àfa ń sọ o, odidi ìmáàmù kọ́ má gbàṣẹ lọ́wọ́ ìjọba, kọ́kàn lọ́bẹ̀. Kí ni wọ́ọ̀kì fọlọ́yè? Ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n ní wọ́ọ̀kì fọlọ́yè. Yorùbá Nation tá à ń ṣe lásán gan tí ò lé tó báyìí, ẹ̀wù bàtẹ́ lọ kó bá wọn lé. Ìwọ́n sọ pé olóyè sá ni ó fo fẹ́ǹsì ní sóun náà lè dúró. Mọ̀jàmọ́sá là máa kíkanjú lójú ogun. Akíkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀sá wọn ló irú wọn bógun lọ ni. Bàbá ẹni bógun lọ, olóyè ẹni bógun lọ, ogun ní kò yín. Ẹ wá rí yẹn, ẹ rí i pé nu bàbá yìí ọ̀dà rárá sólóyè. Inú mufti ìlú wo kò dá sólóyè rárá. Dẹ́ ẹ dákun, ẹ jẹ́ ká bira wa. Ìmáàmù mọ́sálásí lélẹ́yìí o, tó ń kírun mọ́sálásí jímọ̀, ó ń kíra tìbí. Ẹ̀kọ́ rere wo la fẹ́ kọ́ látọ̀dọ̀ eléyìí? Ẹ̀kọ́ rere wo la fẹ́ kọ́ látọ̀dọ̀ eléyìí pẹ̀lú ọ̀rọ̀ tí ń sọ yìí? Ṣé olórí ẹ̀sìn gbọ́dọ̀ máa sọ tí ń sọ lẹ́nu yìí? Kọ́ máa pẹ̀ gan òun ní security network, ẹni yẹn náà ní security network tiẹ̀. Ìwọ́n ń pẹ̀ gan tẹni tọ̀hún yẹn, ìwọ́n ń pẹ̀ gan rẹ̀, ẹni tọ̀hún ò dẹ̀ dá sí, kì í pẹ́ ẹni tọ̀hún lọ́dọ̀rọ̀ kalẹ̀. Sẹ́ni pé lórí ọ̀dà ẹ̀já tẹ̀wájú.
Lẹ́yìn ìbọn yé ìbọn nígbà tó òfin ni. Tí wọ́n ráyè yìí, wọ́n á ní mọ́ òfin kankan, wọ́n á sọ orí ẹ̀ pa, wọ́n kò máa kó orí ẹ̀ dànù. Wọ́n ní kan bẹ àmọ́ àbàbà mú tó wí ẹ̀ tó gbọ́ dáadáa, wọ́n á bí aláya rẹ̀ dá mẹ́ta láì wò bí dáa kó wá ká ìbọn lọ́wọ́.
Wọn ò bí mẹ́tàlá ìyá láyé àti ẹ̀gán dáa. Àgbàlagbà tí ọmọ ọ̀rọ̀ sọ, ẹni tí ò bú ẹ tọ̀dẹ̀ ń bú. Bàbá yìí ò ní ẹ̀kọ́ ọ̀rọ̀ sísọ rárá. Bàbá yìí ò ní ẹ̀kọ́ rárá, kò lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ṣe ń báyàn sọ̀rọ̀, kò lẹ́kọ̀ọ́ rárá. Ọkàn bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, ọkàn máa ṣépè fáwọn èèyàn, ọkàn máa bú àwọn èèyàn. Ẹgbọ́n tó ń sọ.
Aṣọ òkú gbẹ nígbà tí ẹsẹ̀ ìwọ́n ni wọ́n rọ ni wọ́n fẹ́ẹ̀sì náà sá lọ. Tó lójú àná tó bá fẹ́ yìnbọn yé ìbọn nígbà tó òfin ni. Tí wọ́n ráyè yìí, wọ́n á ní mọ́ òfin kankan, wọ́n á sọ orí ẹ̀ pa, wọ́n kò máa kó orí ẹ̀ dànù. Wọ́n ní kan bẹ àmọ́ àbàbà mú tó wí ẹ̀ tó gbọ́ dáadáa, wọ́n á bí aláya rẹ̀ dá mẹ́ta láì wò bí dáa kó wá ká ìbọn níwájú àwọn security. Tí wọ́n bá gbé àyẹ̀sẹ̀ gbẹ́.
Ẹgbọ́n tí bàbá yìí ń sọ yẹn o, ó ń fi olóyè Sunday Igboho ń fi ń wé àwọn security tiẹ̀ láì jà, láì ṣe kankan, láì gbàṣẹ́ lọ́wọ́ ara ẹni, wípé tí wọ́n bá bí ire, tí wọ́n bá bí aláya ẹ̀dá bẹ́ẹ̀ náà gbọ́ bí sánsọ́nsì pé kó wá padà kó wọn máa wọn bá lókè wájú ọ̀dọ̀ àwọn ọdẹ àwọn òfin bá forí rẹ̀ ni. La ilaha illallah national wasala. Irú àwọn afáwò lára nílẹ̀ Yorùbá yìí, irú àwọn afáwò lélẹ́yìí ìwà ń bá kìrìsìtẹ́nì lólóyè, tàbá sì pè wọ́n lóníṣẹ̀ṣe náà dédé. Ìwà ń bá oníṣẹ̀ṣe, ẹ̀yìn lẹ́ ń pé wọ́n wọ̀ ná iná wọn wọ̀. Ìtọ́níṣẹ̀ṣe fẹ́ ṣe é sìn òjò orí ṣe ò sì lè ṣe é. Ọwọ́ ń pẹ̀gàn rẹ̀ pé wọ́n ní máa bá lókè tó bá dán wò lójú àwọn ọdẹ àwọn fi níṣẹ́ ni. Ṣé èrò rẹ̀ nìyẹn fún ìmáàmù mọ́ṣáláṣí? Nítorí Ọlọ́run bẹ́ẹ̀ jẹ́ kájọ gbé yẹ̀wò ẹ̀ bàbá mi mọ́mọ́ mi tí èsì polóye sẹ̀ wọn ò jà. Tí wọ́n bá tiẹ̀ wá jà, ṣé bàbá yọ̀ yẹ kó fi àpẹẹrẹ ìmáàmù hàn? Tí olóyè bá ń sọ tí ń sọ yìí sí ìmáàmù yìí, kí ìmáàmù wa fi ẹ̀sìn Islam kó gbé jáde pé olóyè wọn sọ bẹ́ẹ̀ yẹn, a máa nífẹ̀ẹ́ ara wa ni. Ẹ wá wo tí ó didi ìmáàmù ń sọ lẹ́nu. Ṣé lèyí ni ká wá tẹ̀lé? Ṣé lèyí ni kó gbèsè rí àwọ̀lú? Ẹjá tó tọ̀rọ̀ rẹ̀ gbọ́, ẹjá tó gbọ́ dáadáa.
Wọ́n tó ní nǹkan dáadáa kò ní gbogbo wọn wà lá aṣọ òkú gbẹ nígbà tí ẹsẹ̀ ìwọ́n ni wọ́n rọ ni wọ́n fẹ́ẹ̀sì náà sá lọ. Tó lójú àná tó bá fẹ́ yìnbọn yé ìbọn nígbà tó òfin ni. Tí wọ́n ráyè yìí, wọ́n á ní mọ́ òfin kankan, wọ́n á sọ.
Ó ní tí wọ́n bá fẹ́ yìnbọn, Èèyàn ó yìnbọn nílànà òfin ni. Ṣé olóyè Sunday wàá gbébọn dání fúnra rẹ̀ tí yìnbọn kiri ní báyìí? Sẹ́ni pẹ́lágbá kò mọ̀ báyìí, sẹ́ni pẹ́lágbá kò ní. Èèyàn ń gbàṣẹ lọ́wọ́ federal government, state government ò fún un láṣẹ, kò sì lọ. Eléyìí wá ní pé kó lọ nu gbótú láti kọ́ máa lọ yìnbọn, pé tí èèyàn bá yìnbọn tó bá lọ fún rẹ̀ wọ́n mú ni. Tó sọ olóyè Sunday wà lọ́bẹ̀ ni. Wọ́n sáfẹ́ róòpù olóyè pẹ̀lú ọ̀rọ̀ àwọn tó rẹ̀ ń sọ̀rọ̀ sí nílàkàyè náà. Àwọn tí ń gbọ́ ọ̀rọ̀ yìí nílàkàyè jù ẹ lọ. Èèyàn ò ṣe ọ́, kò rò ẹ́, kò sọ̀rọ̀ ń pa security network tẹ ṣe ń sọ yìí. Ẹ́ rí pé àwọn program tí mò ń ṣe sẹ́yìn ni pé àsìkò tá a wà yìí, tọmọ ọdẹ kan bá wà tí kejì wà, àfi ká ràn ara wa lọ́wọ́, àfi ká jọ fọwọ́ wẹwọ́. Kí olóyè Sunday Igboho káwọn fọmọ ogun kalẹ̀, kí bá Gani Adams OPC kán fọmọ ogun kalẹ̀, kí àwọn Àgbẹ̀kọ̀yà kán fọmọ ogun kalẹ̀, Mufti ìlú wo náà pẹ̀lú tiẹ̀ kó náà fọmọ ogun kalẹ̀, kájọ pawọ́pọ̀, kájọ ṣàṣeyege. Ẹ wo tí bàbá yìí dán o, kò lè ṣe ẹni tí ó dẹ̀ ṣe nísà ń bàjẹ́ ní gbogbo ọ̀nà, káyọ̀ máa fojú burúkú wò ẹni tó ti gba ìjù ẹ lọ. Ṣé àáfàá gidi láwọn àpèlé yẹn náà gbogbo ti sọ lẹ́nu láti pé wà pẹ̀lú èèyàn ń jà?
Ẹ jẹ́ má bínú, network problem ni o. Mo fi ẹgbẹ́ bàbá mi press love and like. Ẹ jọ̀ọ́, network yẹn fluctuate gan. Wọ́n ń flag program yẹn, wọ́n ń flag ẹ̀. Ẹ jọ̀ọ́.
Wọ́n ti máa kó orí ẹ̀dá mi. Wọ́n ní kan bẹ àmọ́ àbàbà mú tó wí ẹ̀ tó gbẹ dáadáa. Wọ́n á bí aláya rẹ̀ dá mẹ́ta láì wò bí la kọ́ wá àyìnbá níwájú àwọn security. Tí mo bá pé àyẹ̀sẹ̀ bẹ́ẹ̀ ní ìrọ̀lá wà ní pé Ọlọ́run gan mọ̀ pé irú ẹ̀ ní àwa òun la gbójúlé. Ẹ̀yin ponú lórí yí pé ẹ̀ lọ́lọ́run kò sọ́nà gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Ìdí tí security wá fi beat gbogbo security òun náà nìyẹn. Wọ́n á dára tó lórí Ọlọ́run, wọ́n bẹ̀rù Ọlọ́run, wọ́n ní gba báyìí sí wọn, wọ́n ní pààyàn, wọ́n ní síta, wọ́n ní yẹyẹ, wọ́n ní parọ́ mọ́yàn láyé láyé tó ní wọ́n gbà pé ọjọ́ kan bẹ àwọn olùwàjú Ọlọ́run jẹ.
Ẹ mọ tí bàbá yìí ń jà fún sí báyìí. Bàbá yìí fẹ́ kún ó gbé security network gbogbo Nàìjíríà fóun, gẹ́gẹ́ bí tòkè ọya yẹn bí ṣe ń ṣe alátagbà láàrin bandits àti ìjọba. Tòkun ó gbé ètò security network ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò, ilẹ̀ Haúsá, kún ó gbé lónà lọ́wọ́. Ìtí ń jà fún o ti fi ń bínú olóyè Gani Adams àti mọ̀ bóyá bí ó ṣe ṣe Ìbà Gani Adams báyìí, bóyá yọ̀ọ̀ràn yẹn lọ lu Ìbà Gani Adams àti ìmọ̀ báyìí.
Wọ́n jáde dúró níwájú wa. Ṣé ẹ rí ẹ̀ṣọ́ ara yín tí a bá fún yín ní pé ṣé ẹ má nìyí kí lẹ́sẹ̀ lẹ̀ wàlá ìwé wò ó ju ojú ogun kò sí bẹ́ẹ̀ yín lọ. Wọ́n ní kan bẹ àmọ́ àbàbà mú tó wí ẹ̀ tó gbẹ dáadáa. Wọ́n á bí aláya rẹ̀ dá mẹ́ta. Àwa òun la gbójúlé. Ẹ̀yin ponú lórí yí pé ẹ̀ lọ́lọ́run kò sọ́nà gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Ìdí tí security wá fi beat gbogbo security òun náà nìyẹn. Wọ́n á dára tó lórí Ọlọ́run, wọ́n bẹ̀rù Ọlọ́run, wọ́n ní gba báyìí sí wọn, wọ́n ní pààyàn, wọ́n ní síta, wọ́n ní yẹyẹ, wọ́n ní parọ́ mọ́yàn láyé láyé tó ní wọ́n gbà pé ọjọ́ kan bẹ àwọn olùwàjú Ọlọ́run jẹ.
Ń compare àwọn security tiẹ̀ pẹ̀lú security olóyè Sunday Igboho. Ọwọ́ láwọn èèpààyàn, àwọn èèjalè, àwọn èègbà bribe. Ṣé security work tí olóyè Sunday Igboho tí wọ́n ṣe wá dá kalẹ̀, bribe mélòó wọ́n ọlọ́mọ gbà wá o. Security network tí wọ́n ṣe dá kalẹ̀ ní tó ń bá sọ̀tẹ̀ yìí. Ara wa ń ta, ara wa ń ta, torí wípé olóyè Sunday Igboho, Ọlọ́run ní kún ó close mọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìní bí bàbá yìí nú, ìní bí bàbá yìí nínú, ìní bí bàbá yìí nínú. Gbogbo ọ̀nà sì ni wọ́n fi ń ba olóyè jẹ́, gbogbo ọ̀nà ní fi ń ba olóyè jẹ́. Olóyè ò dẹ̀ rí tiẹ̀ rò. Kí lọ́kàn wọn? Iṣẹ́ tiwọn làwọn ń ṣe lọ, iṣẹ́ pọ̀. Bàbá yìí ò ráàyè débi pé ọmọ dá eléyìí lóhùn, kò ráàyè rárá. Olóyè Sunday Igboho busy. Ẹ wo àwọn mẹ́ta tí ẹ gbé lọ nílùú Ìbàdàn, olóyè Sunday Igboho ni ẹ lọ pè pápápá ni bàbá ṣiṣẹ́ yẹn. Ó ní kí wọ́n send ọlọ́pàá sóun láti Àbújá. Pápápá àwọn ọlọ́pàá ni wọ́n ṣiṣẹ́ pápápá, wọ́n dẹ̀ mú àwọn ẹni yẹn, wọ́n gbà àwọn ẹni yẹn kalẹ̀. Ẹ wá rí yẹn, gbogbo tí ń bí bàbá yìí nú nìyẹn, gbogbo tí bí bàbá yìí nú nìyẹn. Then Ọlọ́run ò dá wa bákan náà, a máa ran ara wa lọ́wọ́ ni. O ò lè máa bà á jẹ́ kó ríran lọ́wọ́ látọ̀dọ̀ rẹ̀. Security nìwọ, security máa lòun náà. Ẹ lè ní ìdìrànlọ́wọ́ ara yín, ẹ lè ní ìdí ọmọ ogun látọ̀dọ̀ ara yín. Then láti ran ilẹ̀ Yorùbá lọ́wọ́. Ah, mo ti ṣe program yẹn sẹ́yìn léra wọn léra wọn wípé ibi tílẹ̀ Yorùbá dé, gbogbo security network tí bá ń bẹ́lẹ̀ Yorùbá pátápátá lẹ gbọ́dọ̀ fọwọ́sowọ́ papọ̀. Gbogbo yín lẹ gbọ́dọ̀ fẹnukonu, ìmọ̀ yín gbọ́dọ̀ papọ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní lóòótọ́, OPC ó yàtọ̀ sí Irú Ẹkùn, Irú Ẹkùn ó yàtọ̀ sí Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn yàtọ̀ sí àwọn bàbá wa Àgbẹ̀kọ̀yà, Àmọ̀tẹ́kùn yàtọ̀, Àgbẹ̀kọ̀yà yàtọ̀ sí ti Mufti. So wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ jọ fọwọ́sowọ́papọ̀ ní láfi jagun àjàyè. Tí wọ́n bá balẹ̀ sọ́dọ̀ tiyín, olóyè Sunday Igboho, ẹ pè wọ́n, ẹ pè bá Gani Adams, wọ́n fa àwọn ogun ránṣẹ́, àwọn náà yọjú bẹ́ẹ̀, ẹ jọ jagun àjàyè. Ṣùgbọ́n àmọ́ tí ń dààmú Mufti, ṣé ẹ mọ̀ wípé àwọn Fúlàní tí Yorùbá lé kúrò ní Ìgàngàn nígbà kan pé wọ́n ń dààmú wa, tí wọ́n bá wa mú àwọn èyí tí ọ̀dà lára wọn tí wọ́n hàn wá lè mọ̀, ìní wọ́n gbà wọ́n lálejò nílùú Ìwó. Àlẹ́jẹ́lẹ̀ bá ṣe ń gbọ́, wọ́n láwọn Fúlàní pọ̀ ń wò gan-an. Ẹ rí i pé Olúwo sọ́gbà pé kó máa bọ̀ lọ́dọ̀ òun, kó máa bọ̀. Ẹ rí i pé bòròró ni wọ́n fi fún un.
Ọmọ bòròró lọ́fẹ́. So àwọn bòròró ẹ̀ ti kó wọn wá sọ́dọ̀ wọn. Ìnira fi ń sọ̀tẹ̀ olóyè Sunday Igboho. Tí ọba yé wa ní ńlá yé wa nìyẹn o. Ìtí ń ṣẹlẹ̀ ní allegedly nígbà Yorùbá Nation yẹn tí wọ́n ń pa wá ní side gangan Ìgbòho, tí wọ́n ń pa àwọn èèyàn gangba yẹn, ta ni wọ́n stop tí wọ́n stop ẹ̀, tó fi di pé kò pópó mẹ́yẹn, Ìwó majority wọn kó lọ. Iná ó tún wà lára tí baba Mufti fi ń gbógun tó lóye. Then baba Mufti fẹ́ jẹ olórí àáfàá Yorùbá, ẹ máa kà á o. Gbogbo olórí àáfàá pàtàkì fẹ́ jẹ ń bá wọn baba Mudiru jà, gbogbo àáfàá ní bájà. Ó ti dájọ́ rọ́bìtọ̀ tiẹ̀ kalẹ̀. Then wọ́n fẹ́ jẹ olórí security gbogbo Nàìjíríà fún ti locally àwọn paramilitary. So bí bàbá olóyè Sunday Igboho báwọn ṣe fi mọ́ bàbá wa rẹ̀ Bọ́lá Ahmed Tinubu sí, ó jẹ́ àtakò fóun, ó jẹ́ bànújẹ́ fún Mufti. Òun ló fẹ́ máa lọ sọ́dọ̀ ààrẹ, òun ló fẹ́ rí ọ̀dọ̀ ààrẹ dé. Ìjọ ṣiṣẹ́ tó fi jẹ́ pé ó fi dọ́dọ̀ ààrẹ, iṣẹ́ rẹ̀ ò tí ì dé bẹ́ẹ̀. Kó cool down pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ẹ̀ máa fi ń ṣiṣẹ́. Wọn á mọ̀yàn lóòjọ́, díẹ̀díẹ̀ ọmọ mọ̀yàn, díẹ̀díẹ̀ ni máa mọ̀yàn. Dẹ́wọ̀n yẹn fagídí sọ pé mọ̀ mí. Ẹ rí i pé gbogbo nǹkan tí bàbá yìí ṣe àgídí ni. Ṣẹ̀ríà ó tún lóun nìkan lòun ó gbé wá, òun nìkan lọ́jà jọ rọ́bìtọ̀ kalẹ̀. Ẹ rí i pé gbogbo nǹkan tí ń ṣe agídí agídí ní fi ń ṣe. Sẹ́yìn gan wà lè mú kọ́ lálàáfíà? Ẹ̀ náà wò bí ṣe ń sọ̀rọ̀.
Lọ́nà ṣe wájú àjọ dúró níwájú wa. Ṣé ẹ rí ẹ̀ṣọ́ ara yín tí a bá fún yín nípè tẹ́gbẹ́ nìyẹn, kí lọ́sẹ̀lẹ̀ wàláhì wọ́n mú ọjọ́ ojú.
Ìmáàmù ní sọ̀rọ̀ yẹn o. Táwọn bá fún wọn ní èpè, ẹ ṣọ́ra yín, tàbá fún yín ní èpè pé ó mú wọn. Ìmáàmù mọ́ṣáláṣí jimá ní sọ̀rọ̀ yẹn. Ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ lára ìmáàmù yìí? Ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ lára Mufti Ìwó? Ni làwa fi ń gbé jáde kẹ́ ẹ máa rí i. Àwọn tó bá súnmọ́ bàbá yìí, wọ́n máa súnmọ́, ẹgbà wọn mọ̀ràn. Agídí ò lólé ayé, jàǹdùkú ò lólé ayé, ìpátó ò lólé ayé. Èmi mo tó báyìí, èmi nìkan ní ṣe, èmi nìkan mo tó ṣe, èmi nìkan ní ṣe léyìn lórí, kò lólé ayé. Ìgbà ò lọ bí òréré, ayé ọ̀tọ̀ lọ bí ọ̀pá àbọ̀n, ká hùwà rere kalẹ̀. Padà ẹ̀jẹ̀ sí padà. Ẹ wá rí ẹ̀sìn báyìí ní jẹ́ káwọn ọmọ gbé jáde gbogbo àwọn àléébù yìí, káyé ọmọ rí i. Àwọn tó súnmọ́ kọ́ máa gbà mọ̀ràn, kọ́ máa gbà nímọ̀ràn. Ẹ̀mí Mufti le gan, kí wọ́n mú lọ lọ́rin, kí wọ́n kọ́ lọ mú àǹtú lọ́rin, kọ́ lọ mú àǹtú lọ́dọ̀ àwọn afá ńlọrin, ọkọ̀ ara rẹ̀ ó tó balẹ̀, ọkọ̀ balẹ̀, agídí yóò dínkù, bí òtí ẹ̀tọ́ yóò dínkù. Ká mú lọ lọ́rin, kọ́ lọ mú àǹtú. Egun Mufti yìí lé pọ̀, kò sì lé sẹ́bi pé kọ́ lọ ọ̀dọ̀ àwọn báńdíìtì. Ẹjá máa gbọ́n tí ọ̀sán náà.
Ẹ̀yin lọ wọ́n ní kẹ́hìn bẹ a máa sábà mú tó wí ẹ̀ tó gbọ́dọ̀ dáadáa fún àbí aláya rẹ̀ dá mẹ́ta náà wò bí akọ́ wá ìbọn.
Ẹgbọ́n sí i ń sọ̀rọ̀ sólóyè directly or indirectly pé wọ́n bí aláya rẹ̀ dá, wọ́n bí aláya tiẹ̀ náà dá, wọ́n bí aláya tiẹ̀ gan dá, yàláya rẹ̀ wọ́n bí dá. Kágbàlagbà má mọ ọ̀rọ̀ sọ, kí àgbàlagbà kó má lè control ẹnu ẹni tó jẹ́ pé baálé ilé ni, kó má lè máa dà á pè, kó má lè máa lo ẹ́ fún. Bí ọba ń wọ́ àwọn èèyàn ńlẹ̀, àwọn máa wọ́wọ́ náà ńlẹ̀ ni. Ọ̀ ń wọ́ bàbá wọ̀ nílé Ifẹ̀, ọ̀ ń wọ́ bàbá ńlẹ̀, èébú ló ń bú bàbá àtiwọ́ àtolúwo. Mo sì fìlà fòrí adé bàbá orílẹ̀ ni mo wà. Bàbá wa sọ ti ilé Ògbómọ̀ṣọ́ sí Prime Majesty Ọba Fọlábí Ọláoyè Ládùn ní Gádé Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, the same thing, the same thing. Bó ṣe wọ́ bàbá yìí lẹ̀ náà nìyẹn. Mo sì fìlà fòrí adé bàbá orílẹ̀ lẹ̀ mọ́ wa. Gbogbo àwọn bàbá wa yìí ló rí fín. Bàbá wa Mùdírù Marikas, ẹ wo ìmọ̀ tí yàn bàbá yìí náà. Bàbá yẹn náà, gbogbo wọn wọ́n ní sùúrù fún, gbogbo wọn ń wòran ni. Bàbá wọ nílé Ifẹ̀, bàbá wọ bọ Ògúnṣì Ọ̀jájá, wọ́n ń wòran ni. Bàbá wa sọ ti lóògbómọ̀ṣọ́, wọ́n káwọ́ lẹ́nà, wọ́n ń wòran ni. Bàbá wa Mùdírù Marikas, wọ́n ń wòran ni. Olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho, wọ́n ń wòran ni. Bàbá wa Professor Banji Akíntóyè, gbogbo wọn ní ń bú, wọ́n ń wòran ni. Bàbá wa Koiki Media, gbogbo wọn ń wòran ni. Ọwọ́ sọ̀rọ̀ ẹ̀ di bàbàrà, ọwọ́ ń ṣépè, ọwọ́ ń bèbú ìwọ dídí ìmáàmù. Ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ńbi eléyìí? Ní jẹ́ ká máa gbé jáde o, kí gbogbo ayé ọmọ rí, kí gbogbo ayé ọmọ rí. Òun gẹ́gẹ́ ti gbé rẹ̀ síta already. Èrè kí ló fẹ́ rí ibi tí ń ṣe yìí? Èrè kí ló fẹ́ rí ń bẹ́ẹ̀? Iṣẹ́ tó wà nílẹ̀ yìí, ṣé olóyè Sunday Igboho nìkan lè dá ṣe ni? Ṣé Ìbà Gani Adams nìkan lè dá ṣe? Kò sẹ́ni tó lè dá ṣe nu gbogbo wọn. Ẹ ní ìdìrànlọ́wọ́ ara yín. Làwọn fi ń pariwo pé ẹ gbọ́dọ̀ bára yín jà, ẹ fọwọ́ wẹwọ́. Ẹ̀yin ọ̀gá OPC, Ọ̀gá ìlú ẹkùn, ọ̀gá ti mufti, ọ̀gá ti àwọn Àmọ̀tẹ́kùn, ọ̀gá ti àwọn Àgbẹ̀kọ̀yà, ẹ join papọ̀, ẹ máa ṣe meeting papọ̀. Tí nǹkan bá ya wọ̀lú tó lágbára ju ẹnìkan lọ, yóò sì pè àwọn ọmọ ogun yòókù, ẹ náà lọ kún, ẹ jagun àjàyè. Bàbá yìí wá dúró pé àfikún wọn sá dàlẹ́ ìran Yorùbá rú, àfikún wọn da gbogbo wa rú. Ṣé wọn fi security sẹ̀sìn ni? Ẹ wá ń pé kọ̀ mọ́ Ọlọ́run ọ̀sán gbogbo tí wọ́n bá ṣe tí wọ́n á ń gbé lórí ẹ̀sìn òròpá àgọ̀ dìde ló pè wá. Ẹ wọ́n wá gbà kẹ́ẹ̀dógún kalẹ̀ sẹ̀rí àtọ̀tara bọ̀ ń sí táwọn gbà kó dógún kalẹ̀, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe, gbogbo wa láti gbọ́n, gbogbo wa láti nílàákàyè. Ẹnì kan ò lè fẹ̀sìn tán wá jẹ́ o, ẹ lè ba ìlú wa jẹ́ fún wa, ẹ lè dógún kalẹ̀. Ẹni tí ó bá jogun, ẹgbà Saudi lọ, ẹgbà bòmíì lọ, ẹ lọ jà ń bẹ̀, ẹ má da ilẹ̀ Yorùbá rú. Ó ti yó ń kálukú kápẹ́gbà kan tí ò yé wa ni àwọn yóò ti kún, wọ́n ti máa pariwo kò réèyàn kún. Ó nìkan ní síwín, kò réèyàn kún, kálukú ń wo ni, ó ń kálukú ń wòran ni o, ó ń kálukú ń wòran ni o. Wọ́n ti rí pé lè ti kọjá bẹ́ẹ̀, ó ń kálukú ń wòran ni. Bàbá wọn nílé Ifẹ̀, wọ́n ń wòran ni, sóhun wọn ilé wọn máa dá lóhùn. Bàbá wa sọ ti lÓgbómọ̀ṣọ́, bàbá ọba Ghandi, wọ́n ń wòran ni, sílẹ̀ yóò máa dá lóhùn. Bàbá wa Mudiru Markaz, wọ́n ń wòran ni, sílẹ̀ yóò máa dá lóhùn. Bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho, wọ́n ń wòran ni, sílẹ̀ yóò máa dá lóhùn. Bàbá wa Professor Banji Akíntóyè, àwọn ń wòran ni, sílẹ̀ yìí wọ́n máa dá lóhùn. Ẹ wo àwọn èèyàn bí ṣe ń kà wọ́n kalẹ̀ láwọn tẹ̀mí mọ́ nìyẹn. Gbogbo àwọn aṣíwájú wa ní ń ta sí, gbogbo àwọn aṣíwájú wa ní bú, gbogbo àwọn aṣíwájú wa nílẹ̀ Yorùbá, nínú àáfà, nínú Kírísítẹ́nì, nínú oníṣẹ́, gbogbo wọn ní fíńsẹ̀sì. Ẹ wà nìyẹn ṣe pé àfikún náà kọ́ làwà lórí rẹ̀, Ọlọ́run sì ti gbé wa borí rẹ̀, torí pé ká wí pé mùsùlùmí, Kìrìsìtẹ́nì, oníṣẹ̀ṣe, kápá àbá gbọ́ra wa yé ni bàbá yóò ti dá wàhálà kalẹ̀. Ojú wa ń tì í, gbogbo bí ṣe ń pinna wàhálà ó ti yé wa. Wàá kàn máa dààmú ara ẹni, àwọn òní bára wa jà, ọmọ ìyá ni wá. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe lọ̀gá o, ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe lọ̀gá. Gbogbo alápàdà ṣìṣẹ̀ṣe ń gbọ́ bá yá gbọ́ bá yé wa. Ẹ̀sìn àjèjì tí wọ́n gbé wáyé tàbí ń dalẹ̀ ẹrú yìí, gbogbo alápàdà padà síbi ìṣẹ̀ṣe, gbogbo wa lápadà padà síbi ìṣẹ̀ṣe pẹ̀lú agídí yín yìí tẹ́fẹ́ fi Islam tẹ́fẹ́ fi ba gbogbo àríwá jẹ́, tẹ́fẹ́ fi bàlújẹ́ gbogbo tó dánù, tẹ́fẹ́ fi fọ́fìtì ẹ̀. Ẹ wá rò pa àgọ̀. Gbogbo alápadà padà síbi ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe lọ̀gá o. Ẹ̀sìn àbáláyé nìyẹn, á padà padà síbẹ̀. Ibẹ̀ mo fẹ́ ro pàlàfíà wa o, ibẹ̀ mo fẹ́ lérò pàlàfíà wa. Ẹ̀sìn Islam tá à ń kígbe àlàáfíà àlàáfíà yìí, àwọn eléyìí ó jẹ́ kálàáfíà hàn lára ẹ̀, wọn ò jẹ́ kálàáfíà kọ́ hàn lára ẹ̀sìn Islam. Àfẹnutọ́ bá lágbọ́yé ẹ̀sìn yẹn dáadáa ní wọ́n mọ̀ pé Islam ẹ̀sìn àlàáfíà ni. Àwọn eléyìí ó jẹ́ kẹ́sìn àlàáfíà hàn bẹ́ẹ̀, wọn ò jẹ́ kó hàn.
Níwájú tàwọn security, àwọn ọmọ rẹ̀ wọ́n lè gbó àbáwọ̀ ẹ̀ ẹlẹ́yìn tí àwọn gbójúlé ọjọ́ kí á gbà pé irúnmọlẹ̀ yóò kọ́ ni. Kò tí ì sí òòsà náà, kò tí ì sí irúnmọlẹ̀ náà tó bá gbé iwájú wa ọgbọ́dọ̀ kọ́ tó rẹ́ni ẹ̀ dá gbogbo ayé àti ọ̀run àtàwọn òòsà tẹ́ lọ ó ní òòsà fún ayé. Dáadáa wa òun làwa ń bẹ̀rù, òun làwa ń sìn, torí ẹ̀ làwa fi ń ṣe gbogbo kan. That is our hero professionalism àjùmí láì fẹ́ gbẹ̀yìn.
Sẹ́ẹ̀rí ẹni tí ó bá ṣẹ̀sìn Islam yìí gan, ẹ mọ̀ wò ọ̀bá yẹn mọ̀ rẹ́rìn ni. Àwọn wá privatize Ọlọ́run, báwọn làwọn lọ lọ́hùn, pé òun nìkan ló ń lọ lọ́hùn. Yóò mọ̀ wá sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí pé àwọn yòókù ọ̀gbàgbọ́, mufti nìkan ìlọ́dọ́lọ́ mọ̀, òun nìkan lọ́lọ́run dá mọ̀. Ẹ̀rí ẹ̀rí baba látàjẹ́, ẹ̀rí tàjẹ́ ńláńlá ẹ̀sìn tí wọ́n á gbé bá ọ, tí èsì pé inú ilé yín ni ẹ̀sìn Islam ti hù, tí èsì pé ìrànwọ́ àlànàbí Muhammad sallallahu alaihi wasallam, tí èsì pé ìrànwọ́ ní Jésù alayhi salatu wasalam. Kẹ́nìkan máa tẹ nìkan jẹ, ẹ máa sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí pé ẹ̀yin Ọlọ́run tiwa, Ọlọ́run tiwa, sáwà kọ́ sáwà náà níbi Ọlọ́run ni. Ìtànjẹ olórí kẹ̀kẹ́ ẹlẹ́sìn.
Ẹni ọba lọ́lọ́ lọ̀gá. Number two, bẹ́ẹ̀ ni ẹni náà gbé ní láti ọ̀dà agbára lórí kíní yìí, ẹ̀yẹ́ mọ̀ pé a tún ní ẹ̀kọ́ ẹ̀sìn.
Dákun dákẹ́ ariwo jàre. Ẹ̀kọ́ ẹ̀sìn wo ló ní? Àbí elépè òun ṣépè, òun ṣe gbogbo ọlọ́lẹ́kọ̀ọ́ ẹ̀sìn.
Ẹ̀ ń pa àwọn ẹlẹ́bọ ọ̀dà, ẹlẹ́bọ ọ̀dà, Kìrìsìtẹ́nì ọ̀dà. Mélòó lórí tí ń ṣépè nu wọn? Ẹ̀mí ló ní wọ́n rí tí Ifájìmí Ògúnjìmí ti jẹ́ ń ṣépè lé mùsùlùmí? Ẹ̀mí ló ní wọ́n rí tó lè Sunday Igboho ṣépè lé wọ́? Ẹ̀mí ló ní wọ́n rí fíìmù olóyè Sunday Igboho tí ń bú ọ̀ tí ń ṣépè lé ẹ? Aláìmọ̀ntọ́kàn. Ẹ̀mí ló lóye ń bú bàbá yìí? Olóyè ò rí tiẹ̀ rò, ọ̀dẹ̀ wa ń bú, ọ̀dẹ̀ fẹ́ para ẹ. Ẹ dákun, ẹjẹ́ á dá fíìmù ẹ̀dọ́ báyìí. Ọkàn fẹ́ ká gbọ́, ká wo àwọn ìwà rẹ̀ ní eléyìí ṣe fíìmù tó yẹ mọ̀ wùdọ́ títí. Èèyàn lè kẹ́kọ̀ọ́ eré ń bi eléyìí. Àfáà ti ń ṣépè, àfáà ti ń bọ́ ọmọlàkejì jẹ́, àfáà tí ò dúró tìran rẹ̀ tọ́wọ́ à ń lọ sáìdì ìran oníran ọ̀ sáìdì Yorùbá tiẹ̀. Gbogbo ìgbésẹ̀ táwọn Yorùbá bá gbé ọ̀ǹta kò ní. Ọlọ́run kọ́ làwọn mẹ́ o. Ẹjẹ́ gbé fíìmù eléyìí kó mẹ́ o. Ẹjẹ́ gbé fíìmù ẹ̀kú mẹ́ wojú ẹ̀. Ẹjẹ́ gbé fíìmù eléyìí kó mẹ́ eléyìí ọba fíìmù jẹ́. Akànfẹ́ ká wo wọn bá náà ni, so that àwọn ọ̀rọ̀ tá à ń sọ ká fi jẹ́rìí rẹ̀, kẹ́ mọ̀ wípé tá à ń sọ àparọ́ àfẹ́ elépè lélẹ́yìí, elépè pọ́nbélé ni. So mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin màmá mi tí ẹ ti ń bá mi bọ̀ látàárọ̀. Ilé ayé wọ̀nà wò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ààyè tó ní kálukú wà, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kàn. Àwa tá a wà ní orí ilẹ̀ Nàìjíríà, tiwa ò ní bàjẹ́, kò ní dàrú, ìlú ò ní dàgùn máa lọ́wọ́, iṣẹ́ wo ò ní bàjẹ́. Àmọ̀rí bá ti sá mọ̀ lọ́nà gbégbà, ibi ò ní pa á kú. Ẹ̀ ń tẹ̀ wá ní diaspora, ilé yín ọ̀nà yín ò ní bàjẹ́, ìjẹ mímu yín kò ní nira. Nítorí ti dánú ọ̀rọ̀ yẹn lónìí fọwọ́ bàjẹ́ kàn. Àyè tẹ́ ẹ wà, ilẹ̀ àánú ló máa jẹ́ fún yín, ilẹ̀ ìdẹ̀ra ló máa jẹ́. Ẹ kẹrù, ẹ kẹrù wá sílé, ẹ sùn rere sílùú òyìnbó, ẹ sì ohun rere síbi tẹ́ ẹ wà, ẹ tún wá sùn rere sílé. Ẹ̀yin ọmọ jàǹfààní rẹ̀, àwọn ọmọ yín, ìyàwó ọmọ jàǹfààní ẹ̀ lọ́rẹ̀ títí lálẹ́ yà mí. Wọn ò ní dìyín pàyàká wálé ẹ̀ níyà wèrè, ẹ̀ ní sẹ́wọ̀n lọ́hùn o, ẹ̀ sì ní faragbọ́ta àkóbá àdábá, ẹ̀ níjọ̀daràn tí wọ́n wà mí àṣẹ àdúrà táwọn ọmọ ṣe nu. Èyí á rí pé mi máa sọ fún wa pé mi ò kí ń sàfà, ọkàn dárùn gbọ̀n sí ni. Mi ì mọ kéwù gan, mi kì í sọmọ kéwù, ṣùgbọ́n àní máa wò kí àwọn bàbá yìí ọba yé jẹ́. Tabaníká kọ́wọ́ lẹ́rán, àyíṣàfà àyíṣàfà, àwọn eléyìí ọba yé jẹ́, wọ́n ọba yé jẹ́ pátápátá. Wọn wà ní jẹ́ kẹ́ ẹ̀sìn Islam yóò wọ ẹnìkankan mọ́. Ẹ̀sìn Islam dẹ̀ da, àwa tá à ń ṣe yìí ní jàǹdùkú, àfikọ́ lọ́nkọ́ sọ wa ń bẹ́. So ẹ má jẹ́ ká gbàgbé, ẹ̀yin tá a ti subscribe sórí channel, ẹ jẹ́ ká subscribe. Àwa tá a ti subscribe tẹ́lẹ̀, ẹ̀kan náà ní kìí méjì, notification ẹ̀kan ni. Àwọn olóríire tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ yìí láti wo fídíò wa pẹ̀lú àwọn tá a ti wo bàtà ti subscribe, ẹ jẹ́ ká subscribe, àǹfààní wà ńbẹ̀. Àkọ́kọ́ ni pé ọ̀fẹ́ ló bá dé, wọn ò ní já dátà wa, wọn ò sì ní jáwó wa, ọ̀fẹ́ la máa lò. Ẹ̀kejì ni wípé tí fídíò bá ti ń jáde, ẹ̀ẹ́lẹ́kọ̀ọ́ máa rí. Tí ṣọ́ọ̀tì bá ti jáde, ẹ̀ẹ́lẹ́kọ̀ọ́ máa rí. Tá a bá ti wà lórí live báyìí, ẹ̀ẹ́lẹ́kọ̀ọ́ máa pa ti wà lórí live. Ẹ̀ tó bá ti subscribe. So gbogbo táwọn wí, ọ̀fẹ́ ló bá dé, YouTube ní jákòó ní àkáǹtì wa. Fídíò táwọn ìgẹ̀gẹ̀ wòsàlẹ̀ lọ́wọ́ tó ẹ̀rí tẹ́kọ̀ subscribe sí ẹ̀fíkà tẹ̀ lórí, yóò padà yóò di subscribe, yóò gbé díẹ̀, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́, ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn padà yóò da aago 3, yóò wá tó wọn látòkè wá sálẹ̀, ẹ tẹ tòkè rẹ̀ pátápátá. Subscribe yóò fún ìrọ̀rùn ẹ̀fẹ́ láti padà sẹ́yìn. Àwọn fídíò tá a ti ṣe lẹ́yọ̀ kejì ẹ̀yọ̀ kejì la máa fi sọ fún wa pé tá a bá wo fídíò tuntun tán, jẹ́ ká padà sẹ́yìn. Ẹ jẹ́ ká lọ wo àwọn fídíò tó wà lẹ́yìn, akẹ́kọ̀ọ́ ń bẹ́ẹ̀ ara àṣírí àwọn àfa, àṣírí ilẹ̀ Yorùbá, àṣírí pásítọ̀ ntí ilẹ̀ ńlẹ̀ Yorùbá, àṣírí àwọn ọba, ẹ̀ rí gbogbo ẹ̀ mẹ́ pátápátá. Gbogbo tí ń lọ là ń gbé jáde. Awuyewuye lóye orí oyè lè mọ́mọ́ àgbà ló Ògbómọ̀ṣọ́. Ẹ lọ ẹ rí àwọn fídíò tá a ti ṣe bẹ́ẹ̀ rẹpẹtẹ, akọ̀gbọ́n bẹ́ẹ̀. Gbogbo àwọn fídíò tá à ń gbé jáde, àgbéjáde láti fi bẹ́ẹ̀ nìkankan jẹ́ ká wò ó wò, ká fi kọ́gbọ́n ni, ká fi mọ bá ṣe lólé ayé wa, ká má ṣẹ̀ṣẹ̀ gbé, ká má ṣẹ̀ṣẹ̀ rìn. Àwọn tá a dẹ̀ ń ṣe fídíò lórí wọn yìí, kọ́lọ̀ dé wọn lè change. A ṣe láti fẹ́ nìkan ṣe yẹ̀yẹ́, a dẹ̀ ṣe láti wojú rere anybody. Dẹ̀ má gbàgbé o, Oríyọmí Hamzat mo sọ̀rọ̀ lé lórí, màá ṣe special video fún bàbá yẹn. Gbogbo wa bàbá yẹn máa túta ìwà tí bàbá yẹn ń wù lágbà tẹ́mi ti mọ̀ ọ́n, àṣírí rẹ̀ òbò máa tú gbogbo wà yẹn ta. Tó bá jẹ́ pé wà rere ní bá ń wù, ọkàn rẹ̀ ó balẹ̀, ọkàn rẹ̀ ó balẹ̀, ọkàn àwọn olólùfẹ́ rẹ̀ ó balẹ̀. Tó bá jẹ́ pé wà burúkú wá ní wù tẹ́lẹ̀ gbà tẹ́mi ti mọ̀, gbogbo ẹ̀ ní tú síta, gbogbo ẹ̀ máa tú síta. Fídíò ń bọ̀ lórí ẹ̀, kó farabalẹ̀, yóò gbádùn mi tó. Oríyọmí kọ́ ni yóò gbádùn mi, yóò gbádùn mi. Mi ò sọ lẹ́sẹ̀lú o, Mo dẹ̀ mọ̀ pé Oríyọmí kò kí n so olóṣèlú torí wà rè òjò, torí Ọlọ́run ní jẹ́ kó so olóṣèlú, kó gba ìlú Ọ̀yọ́ kalẹ̀ ni Ọlọ́run jẹ́ kó rí gbà kalẹ̀. So ẹ ṣé gan, ká tún máa retí omi.